Ẹ mọ́wọ́ wá àkàrà hush puppy lẹ́fẹ̀ẹ́ jẹ ẹ̀wọ́ ẹgbà.
Bísí àkàrà.
Ẹ ní Kristi ní kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe yín gan gbá lára yín o? Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ó ga ọ̀ ẹ kú iṣẹ́. Wọ́n lè bá yín ṣe báyìí.
Ṣáwọn tá a wà nígbà ṣeré là ń ṣe ń bí ni.
Ṣáà jókòó jókòó. Wọ́n jókòó ọ̀rẹ́ oṣù lọ.
Àkàrà hush puppy rè. Àkàrà bí.
Bẹ́ẹ̀ni tí wọ́n ti ta. Ọmọ inú wọn ń tàkàrà wọ́n lọ sí tàkàrà.
Puppy.
Ṣé òwò ìyá yín ní orí wọn wọ́n ṣe rí? Ẹ̀yin rẹ̀ rà ẹ bá lọ jàkàrà yẹn.
₦100.
₦100 ẹ ṣe o.
Parí, wo báwo ni? Bá mi tàkàrà 200 jọ.
Ó lọ sọ yẹn fún yẹ ilé kó fẹ́ lákàrà 200, ó ṣẹnu yíyọ, bí n bá mi tà jẹjẹjẹjẹjẹjẹjẹ.
Lórí kí lórí parakàrà yìí lọ́wọ́ fẹ́ rákàrà 200. Ẹ kò sí wàhálà, àwọn náà là ń bẹ polówó ọjà.
Tó o bá rẹ lòmí ara olùṣe ọmọ.
Ẹ wọ ẹgbà yín gan ní yín mú jù. Ẹni yín mú jù.
Wọn náà fẹ́ sọ̀rọ̀. Tó fẹ́ jí mi lówó mi.
Ó rà kàrà 200 lọ́wọ́ lè rà wá.
Má bínú.
Owó ọjà ìwọ wá.
Má ṣe nìyẹn ọmọ àlè, báyìí má ṣe fún pàtàkì.
Ọjà rẹ.
Olóṣì ni.
Ọ̀rọ̀ tó sọ yẹn náà pọ̀.
Kò pẹ́ jọ́ sọ̀rọ̀ sí ọmọ àlè ní bẹ́ẹ̀ máa ń jà mí lólè.
Ẹ ó fẹ́ rà kàrà. Ó ṣe ọkọ mi, ó ṣe. Ó ṣe o, ó ṣe o, ó ṣe o bàbá mi, ó ṣe. Onílò ₦50. Sí wàhálà. Mo ké 50 50 naira mo ń ta àkàrà ní orígbó tóbi tó, àmọ́ mẹ́ta ni màá fún ẹ. Bá ṣàtìgbélé sọ fún mọ́mí pàkàrà sí wa lọ. Ṣùgbọ́n ó ṣe. Ó ṣe o.
Agídí ẹ jọ.
Ṣé máa tó dé sí tá a máa ṣe bí ìwéré? Bàtà.
Kàrímọ́ Kàrímọ́. Àkó àná.
Ní ètò ìjẹ̀sùn tó ń bẹ ibi ìwèrè báyìí.
Wo, mi ò gbọ́dọ̀ máa sùn bẹ́ẹ̀. Ó rẹ̀ mí gan. Ṣé wọ́n mọ̀ pé iṣẹ́ tá a ṣe ní sọ̀ lánàá yẹn ó ti pọ̀ jù ni? Àti pé àwọn èéfín tá ó ń jáde ń di àkàrà yẹn ó ti di gbogbo mú mi. Ẹnu ni mo fi ń mí sìn.
Pẹ̀lẹ́.
Ẹ̀hẹ́n. Wo, pẹ̀lẹ́ ọmọ alájẹ. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn ọ̀rọ̀ kan wà tí mo ní tí n bá jí màá bá ẹ sọ. Kò dáa kẹ́nu ẹ dàbí blade. Kò dáa. Báwo la àwọn kọ́sọ́mà máa wá bá wa rajà tí wàá máa gé wọn, wàá máa fa abẹ́rẹ́ wọn? Ó ti máa ń sọ̀rọ̀ sí wọn jù.
Ó mọ̀ pé olórí burúkú ni àwọn kọ́sítọ́mà yẹn. Èmi ló bá ya wèrè báyẹn, wọ́n máa yẹ̀yẹ́ mi nì. Yẹn fi wèrè pọ̀ tí ẹ sọ pé mo kéré.
Àwọn olóyìnbó ti sọ pé customer are always right. Bó tilẹ̀ jẹ́ pé àwọn míì left inú wọn. Ẹ̀bọ̀ tí èèyàn gbọ́dọ̀ máa mọ ìwọ̀ntúnwọ̀nsì, ojú ọ̀nà sàn.
Wọ́n wọn ò ní choice, wọ́n máa bá mi rà, wọ́n máa rà, wọ́n ò ní choice jàre.
Kò sí wàhálà náà, ọmọ alájẹ tiẹ̀ ní wọ́n ná, wọ́n á wá ṣáà. Ó pè mí lánàá, gbàtà ṣetán, ó ní kí n ká lọ lé, ká tún jọ lọ sùn. Inú mi ti dùn, mo rò pé màá rí nǹkan tọ́lá, mo rò pé màá mẹ́nu ẹ̀. Ìgbà tá a dé tán, mo ju ọwọ́ right, ó gbá yẹn dànù. Mo wò pé ok, àwọn tó bá ní small stature ń gbà mí ò kí ń like ọwọ́ right. Mo na left wá, ó tún gbá yẹn náà dànù. Kí ló dé? À ń jarun pálọ̀ ẹ̀ ń ta mí dànù. Kó dáa, kó yẹ kó máa lọ bẹ́ẹ̀.
Mo fapá ọ̀tún yìí sí mi, mo gbá pẹ̀ dànù, kò yẹ kó máa lọ báyẹn. Ok, tó ó mọ nǹkan tí ẹ kò ṣe náà, tó bá ti ṣètò ẹ̀, tó bá ti gbá bá sí mi, èmi náà rẹ̀ sí ẹ.
Kó dáa, bá tiẹ̀ sì wó ṣe fún mi, ó ti pẹ́ ta ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí.
Ó mọ ẹ̀tọ́ tó yẹ kó ṣe tó bá ti ṣe.
Ṣe ẹ̀tọ́ yẹn náà ṣáà ní ká sì dúró tì.
Ẹ̀tọ́ ni.
Ó mọ̀ pé kéèyàn tó lè ra nǹkan lọ́jà, wàá jẹ testing.
Ayọ̀.
Téèyàn bá dọ́dọ̀ oníṣúyà, bá ní testing ní àgè fún ẹ, wàá mọ bó ṣe rí lẹ́nu.
Irọ́ mi ìṣerú tèmi bẹ́ẹ̀.
Ìwọ kì í ṣe gàrí tán wọ́n jẹ àbí?
Tó bá ti rẹ́dì lọ́ṣẹ̀tọ̀.
Búrẹ́dì ni wọ́n, téèyàn bá máa rà ẹ́ kò lè já láìlọ́n kó tó sanwó.
Bẹ́ẹ̀ ni. Ṣó fowó tó tọrọ àbí o fẹ́ jarunpá?
Wọ́n ṣẹ̀tọ̀. Èwo nu wọn?
Owó tó ní kí n fún àbò fẹ́ jarunpá.
À jẹ́ ń gbowó.
Irọ́ jarunpá.
Jẹ́ ń gbowó, jẹ́ ń gbowó. Farun pálẹ̀.
Jarunpá, jarunpá.
Farun pálẹ̀, ó kàn jẹ́ pé n tó máa padà ṣẹlẹ̀, o ò ní like ẹ̀.
Jarunpá. Kí ni jàre?
Mi ní like kí n máa ṣìtàn ìyàwó tí mo fẹ́ fẹ́. Kódà téèyàn bá ṣìtàn ẹ̀yin obìnrin, ẹ máa máa rojọ́ kiri ni. Ẹ̀yin dẹ̀ ìwọ ló ń fìyà jẹ mí. Bóyá kí n kúkú wọ́ọ̀rẹ́kùnrin kan kájọ máa rìn kiri kí n fi yẹn ṣe gay friend.
Ó dà bẹ́ẹ̀ ẹ̀, Bobrisky àmà fẹ́.
Bobrisky kọ́, Bob dangerous ni àbí wèrè ni ẹni.
Ìyàwó.
Wo ibikíbi tí yẹn bá wà kó máa ṣòṣì ẹ̀ kiri o, kò sí tó Kẹ́mi o.
Ìyàwó Bobrisky.
Òun rẹ́rìn àbò nké. Wọn bẹ́ẹ̀ mi máa bẹ́ẹ̀ mi mú bẹ́ẹ̀ mi gbà mú gbà mú.
Our African whatever. Èló ló pè
5,000 ni. Àmọ́ wàá fún mi ní 2,500 kí n tún ra èédú mi tí mo pé èédú àná yẹn ò dáa.
é?
Kó gbogbo ẹ̀ wá, kó gbogbo ẹ̀ wá, ṣó mọ̀ ṣírò kó wó wá jàre.
Ok, yọ owó yẹn bẹ̀, jẹ́ kí èmi máa kà í tó kù.
A máa yí ya. So tí má máa fi rapò ẹ̀wà, màá ra òróró. Ìwọ ṣáà máa lọ sí sọ̀dẹ̀ mi gbà. Ṣéǹjì tó lè kú bẹ́ẹ̀ náà nìyẹn.
Ok,
So nísìn jẹ́ n tètè máa lọ́lé torí Saheed tí mo fi lẹ̀ lé. Ọbẹ̀ tí mo dẹ̀ fi lẹ̀ lé tí ò bá tí ì kó jẹ tán, èèyàn á ti bàjẹ́.
ṣáà máa pẹ̀ kó tó lọ báyàwó ẹ̀. Kí ni ìwé lẹ́nu?
Wá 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 bí mi gba gbogbo nǹkan jẹ́ gba ilé.
Gbẹ́nu lọ́jọ́. Títí lẹ̀. Ìwọ àtàwọn òwò máa lọ bí ń ṣẹlẹ̀. Mi mọ̀
O mọ nǹkan kan ò tiẹ̀ wà Romania rárá, ó ga jù.
rárá.
Ẹ ọmọ tá a máa ṣe ń sìn. Ọmọ alájẹ, ọmọ alájẹ, ọmọ alájẹ.
Èmi nìyẹn.
Kárí alákàrà gbé wá o, kárí alákàrà gbé wá.
Àkàrà tó pure, hush puppy àkàrà.
Títí àkàrà.
Kárí alákàrà gbèdé o, kárí alákàrà gbèdé. Ó gbóná ó jó ní lẹ́nu fẹlifẹli ògógó, kárí alákàrà gbèdé.
Kíni? Kíni?
Tó bá ń gbọ́ jígìrì jígìrò, ṣòbò mi pòròrò.
Kíni? Ṣùgbọ́n mi wò ló ń pè? Kúrò jàre.
Bébì, mo miss ẹ lọ.
O miss mi. Ah, ó dẹ̀ dá mi dúró sí ìbàlẹ̀ látara àwọn èèyàn dẹ́ ń kọjá, wọ́n ń wò mí, wọ́n ń wò mí látàárọ̀ mi báyìí.
Má bínú, má bínú. Sórí nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé mo ń owó tó béèrè yẹn náà ló jẹ́ kí n pẹ́. Ọmọ kàrí yẹn ti fẹ́ máa jájú orí ẹ̀ lọ́sìn, kò gbé àpò owó ẹ̀ yẹn sílẹ̀. Ṣe lóṣù yẹn mọ́kùn bíi World Championship belt. Ẹ kò yé mi mọ́.
Ṣé tí wàá mú wá báyìí?
Ẹ mo ti kó wà.
Fatai.
Ọlọ́run ò ní jẹ́ ó pa mí. Ọlọ́run, mo kó ẹ̀jẹ̀ gan o.
Fatai ó ṣe mi.
Kí ni mo ṣe?
Fatai ní ìwọ òun fẹ́ bọ́sẹ̀.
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 Ta ló ń jẹ́ Bọ́sẹ̀? Ta ni Bọ́sẹ̀ náà?
Ṣó no ṣó ń fi mi ṣeré ni?
Ta ni Bọ́sẹ̀? Ah, mi láìkí n tó ń sọ yìí náà, kí ló ń ṣẹlẹ̀?
Bọ́sẹ̀ ọ̀rẹ́ mi.
Èmi fẹ́ Bọ́sẹ̀. Wàhálà ọmọ ẹ̀yin òyìnbó nìyẹn. Ah, ká lọ́mọ Nàìjíríà ló máa understand nǹkan tí mo sọ. Yóò rẹ́yìn òyìnbó yìí.
Understand kí ni? Sọ pé lẹ́yìn kárí àtẹ̀mí kò sẹ́ni tó ń fẹ́, kò sẹ́ni tó ń fẹ́.
Gbogbo nǹkan tí mò ń fẹ́ láyé mi ni pé tí n bá ti lóyìnbó kan o, tí mo lọ́mọ Nàìjíríà kan amókè. Ìwọ bó ṣe dẹ̀ ìwà yìí lọ́kàn tèmi o, mi mẹ́lòmí o, ọkàn tèmi òyìnbó ni ẹ. You are a British citizen. Kàrí dẹ̀rẹ̀ ọmọ Nàìjíríà ni ẹ̀yin méjèèjì join together ó ti tó mi. Àkàndẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí kàrí mọ tó ń lọ ni. Mi ò like ẹ o, mi ò like ẹ o. Pé sọ̀rọ̀ ẹ inú ti bí mi, mo dẹ̀ lè máa lọ.
Kó wá kó máa lọ.
Kémi kówó fún ẹ kí n tó bínú lọ.
Kó wá kó máa lọ.
Máa bínú ya owó lójú ẹ̀, màá dẹ̀ máa lọ.
Wàá fọwọ́ lè yá.
Jẹ́ n ya pépà fún ẹ kí ló jẹ́. Ìdè dúbí gìzgìz.
Kówó wá jà.
Ọmọ yìí ó mọṣẹ́ yẹn, ó mẹnu ẹ̀ bàjẹ́. Mo ń bọ̀.
Kówó wá. Ṣó tún kà ní ṣé mímú mi ní gbogbo ẹ̀?
Nǹka ATM machine wọn ẹ tẹ iye tẹ́ ẹ fẹ́ àkà jáde.
Kówó fún mi.
Earring tó ló fẹ́ yẹn fi lè rà. Ó ti yẹ. Ó dàpọ̀ sọ̀rọ̀ G-string.
Ẹ̀ nà àwọn pátá ológun yẹn tó máa ń fà sẹ́gbẹ̀ẹ́ yẹn. Òde pátá kówó sí kíra yẹ́lò àti pọ́pù.
Má ra yellow, ó ti máa lẹ̀ mọ́ kọ́lọ̀ ẹ̀ jù ra black. Black máa yọ lára ẹ̀. Manage this for the weekend. Kémi náà fi lè ṣe àpò. Oh get. Mo lè.
Kò ní fún mi lówó ọ̀kadà.
Yọnu ẹ̀, yọnu ẹ̀, yọnu ẹ̀. Ọ̀ya, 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 ọ̀ya.
Pátá mo ti lọ, mo ti lọ.
Àmọ́ lọ. Olórí burúkú lọ́mọ yìí. Ó mọ ignition mi. Wá start mọ́tò mi. Ayúyú.
Hush puppy tán sọ nígboro lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Kárí alákàrà
Bí o ti ẹ̀bù náà kí lẹ́ sọ. Báwo ni jàre?
Ọkọ mi.
Kù iṣẹ́. Wọ́n ti ń lọ ẹ̀wà yẹn.
Ok, ok.
Wọ́n ní kí n padà wá gbé. Èrò pọ̀ ńbẹ̀ náà ni so.
O ṣe bébì mi. Ó pẹ́ wá lónìí.
Èní yìí, èní yìí, ayayayayaya, ajá wà, ajá wà.
Ó pẹ́ wá. Ajá wa o. My customer.
Kárí ó ta sánsán sí mi nímú.
My customer.
Kárí alákàrà ó ta gbẹ̀gbẹ̀ sí mi lọ́rùn.
Ìyẹn lákàrà.
Kàrí alákàrà,
Ẹ wá wò ó, ẹ wò ó.
jẹ́ kàrí alákàrà.
Kárí ó ta sánsán sí mi nímú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi má kàrà.
Kò tí délẹ̀.
Àkàpọ̀.
Ẹ̀dá alákàrà.
Àkàrà ò tí ì délé tí wàá lọ orin tẹ́ nǹkan fún mi, ẹ̀kan kọrin wèrè fún mi.
Bẹ́ẹ̀ni.
Àkàrà ò délé nǹkan.
Ẹ má bínú kọ́sọ́mà.
Ẹ má bínú kọ́sítọ́mà mi.
Kọ́sọ́mà.
Àkàrà ò délé nǹkan.
Kọ́sọ́mà dáadáa ni.
Ẹ má bínú.
Ẹ kó sì lọ.
Kọ́sọ́mà dáadáa ni.
Wọ́n ti ń kọrin fún yín.
Kọ́sọ́mà dáadáa ni. Ló ṣe ń jà àkàrà ló ń jẹ síkì.
Kọ́sítọ́mà dáadáa ni.
Ṣé ní pa?
Kọ́sítọ́mà dáadáa ni. Pò
Ẹ tí wọ́n máa ṣàjẹun pé
Kèrè ṣeré.
ó ṣàwọn lójú.
ẹ jọ kí lè fẹ́ ṣe.
Bá a ṣe ń kíra wa ni ẹ̀ kó má bàa lọ ni.
Very okay boy.
Bọ́dà Kàndé,
Bọ̀dá yín wo ló ń kọ́ ǹdẹ̀?
ẹ bá mi rà àkàrà, àkàrà mi gbóná dẹ̀ fresh.
Ó gbó, ó fẹ́. Ṣé ẹ̀kọ́ lánú sọ̀rọ̀ gbàgà? Ẹ wojú òun, you no dey look face. Èmi lẹ́kọ̀ọ́ pé ẹ̀kọ́ pé anyhow báyẹn ẹ̀kọ́ lánú bàbá kan dẹ̀. Anyway, ṣé èmi tí mi lọ sọ́dọ̀ wọn tí mi lọ bá àwọn alálùbáríkà sójú dùn mí ni? Abẹ́kọ̀ ojú mi fọ́ ni. Ọmọláyé yẹn má bàbá mi sọ ọ̀rọ̀ báyẹn mọ́, ẹ̀rí bẹ́ẹ̀ ṣe rí, ẹ ti jàkàrà gan fúnra yín, bí a kẹ́ ẹ jàkàrà yín sójú. Rubbish.
Àti ṣùrà ẹ̀yin náà máa ń kọjá yìí.
Ẹ máa ń kọjá yìí, ẹ máa ń kọjá yìí.
Ẹ̀yin wọ́n ń ṣẹ́jú sí kọ́sítọ́mà mọ́ ibi tó ń lò.
Àbí nà fi ṣe àkàrà yìí ó fi ràn wá ni.
Kí ló dé tẹ̀ kí ló dé tó tẹ̀ ṣadvert?
So ẹ lè fi àyà, ẹ lè fàyà. Kò yé mi, ẹ lè fàyà gbàkàrà wa, kò possible.
Sweet Debbie, Sweet Debbie. Bébì mi, èmi fẹ́ lọ gbé ẹ̀wà.
Yes baby. Okay, má pẹ́.
Wọ́n ti fẹ́ lu ẹ̀wà.
Ọlọ́run ọkọ mi ilé.
Àkàrà.
Ajá balẹ̀ àkàrà tó sọ nígboro lọ́wọ́lọ́wọ́.
Oh baby.
Ìwọ náà mo ṣì ń wò ó. Ó ní kí n sóúnjẹ lẹ́dìí mo dẹ̀ ti sóúnjẹ o dẹ̀ wálé wá jẹun látàárọ̀.
Àbí mi ti ń bọ̀ ni mi wò pé tí bá tún máa wálé kí wàá jẹ ìyẹn tún lè jẹ long thing. So yẹ mo kàn yọ̀dọ̀ kàrí ni ọmọ bó bá lẹ̀ bẹ́ẹ̀ ni àkàrà kàrí. Mo kàn ní kí n ra àkàrà ń tèmi ni o.
Ó lọ ra àkàrà. Ìwọ kọ́ ló ní kí n sóúnjẹ lẹ́yìn lédè ẹ̀ ni.
Máa wẹ̀, mo máa jẹ ẹ later. Later things ni o lè fi yẹn sọ́wọ́ alẹ́.
Ẹ kò burú, jẹ́ ká jọjà àkàrà.
Àkàrà. Ọlọ́jà àkàrà yìí.
O ò lè máa dájà àkàrà. Ìwọ nìkan àkàrà.
Ayé kàrí ti bàjẹ́ bí àkàrà dídín.
Kí ló dé tó wá ń ṣépè fọmọ lọ́mọ?
Ìgbésẹ̀ nù rò.
Àkàrà yìí dùn.
Òbí bí o ti já sí. Mi máa ń sọ fún ẹ pé kò já sákàrà kàrí yóò já. Tó ti rí nísìnyí, o ti rí bóyá wà pa. Tó succulent tó jẹ́ make sense gan.
Èmi ò já sákàrà kàrí, obìnrin kó máa ṣépè ní, ó ṣe máa ní kí n já sákàrà kàrí.
Àbílẹ̀ màá tuntun mú mi.
Ìwọ nìkan ló lálẹ́ ayé fún kó máa jà.
Èyí bóyá máa ṣàkàrà kàrí ní next time. Tó bá ti mú wa centralize ẹ̀, wà á kún pọ̀. Wà á pa wèrè bí ọ̀yọ́ tó gbé pọ̀ ní pápá wèrè lè kàrí.
Abájọ tó àkàrà kàrí ni lójoojúmọ́.
Níta máa ń sọ fún ẹni ẹ̀. Tọ́mọ ẹni bá da ẹ jẹ́ ká pọ́n lé apá kàrí kọjá bẹ́ẹ̀ ó súpà. Kí ló tó ń pa búrẹ́dì dàbí pẹ́ níjà ti tẹ́lẹ̀?
Tó bá yá ń sìn ẹ máa ní sídìí tún ti dé o. Èmi ti so oúnjẹ lẹ̀ o, lóòótọ́ àkàrà yìí fine. Ṣùgbọ́n oúnjẹ tèmi kò gbọdọ̀ waste o, tó bá fẹ́ wàhálà.
Ojú òru máa jẹ bọ̀ létà tì nìyẹn. Bí àkàrà tó ti mú ti tó mẹ́rin nísìnyí o.
Ǹjẹ́ ìfọ̀ náà lọ ra àkàrà wálé.
Mẹ́rin ló ti mú nísìnyí o. Ọkọ mi ẹ máa rà kàrà, ẹ máa rà kàrà kàrà ní búrẹ́dì ló ń fìbínú gé yẹn bí bàtẹ níjà ti tẹ́lẹ̀.
O ò lè pa mí sáyé. Wo ò lè máa jàkàrà, kémi náà máa jàkàrà.
Ọ̀rọ̀ bébì ó dùn mọ́ ẹyẹ nù ọ́.
Fatai, dúró sọ fún mi, kí ló máa ń ṣe gbogbo náà?
Saheed,
Kí ni pọ́blẹ́mù ẹ tí o ní nínú láìfù ẹ?
ibo ni wọ́n jí lọ?
Fẹ́mi jí lọ, ìwọ ọ̀kadà rí ìwúrà pẹ̀lú.
O ṣáà lọ jíìmù.
Báwo ló ṣe wà?
Ó lọ jíìmù.
Kò ní dá fẹ́ tí o ní dá fún.
Ọ̀rẹ́ tó ṣáà wá six pack.
Ọlọ́run lọ́rọ̀ yàn ni o.
Òsì wèrè.
Iṣó ń lọ.
Ẹ mo lọ bìṣẹ́.
Oró. Kò ní dá wọn lé kó o. Ó padà gbọ́ rẹ́mi síṣẹ́.
Kí ló ṣe mẹ́?
Ó máa sùn mẹ́tì lórí burúkú ni o.
Lémi, mo jọ ẹni lọ kó sìmẹ́ǹtì.
Mo kú mo fọ́ o. Ó dẹ̀ gbá mi tán bo ní ọ́fíìsì olè o.
Ọ̀dọ̀ kárí.
Ọ̀rẹ́, o ti ní problem gidi gan ni o, ọ̀rẹ́ mi sọ fún ẹ o.
Yà ibi téèyàn bá ti ń jẹ tó ti ń mu tó ti ń rówó wọṣọ sára ibi ẹ̀ ọ́fíìsì ni.
Kò burú. Torí pé àwa náà ń jẹ́ mbẹ̀. Ń bú jẹ́ mbẹ̀.
Òun bù lágan.
Ọ́fíìsì ni. Tó bá jà ti ń bọ̀, owó yìí náà ni o. Mo ní ìdíwọ́ gan bá ní gan-an.
Níwọ
Àjọṣọwọ́ ò ní bàjẹ́ o.
Saheed, ó yẹ kó rántí orin yìí o.
Now, oríwo yẹn.
Iṣẹ́ lóògùn iṣẹ́, múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga, ìyá rẹ̀ lè lówó lọ́wọ́, làtí lè lówó lọ́wọ́, kí ẹ kárí kó lẹ́sìn lẹ́kàn tó bá lọ gbójúlé mi, ò tẹ́ tán ni mo sọ fún ẹ yẹn o, ò ti tẹ́ nìyẹn o.
Iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹ́ni gíga, ìyá rẹ̀ lè máa ń lò lọ́wọ́ tí a bá rẹ̀ mi kìnnìkan kìnnìkan. But very tó wà important jù, àkàrà Ọ̀fọ̀ ọ̀rọ̀ ni o.
Àwárí yẹn, wàrí yẹn, wàrí yẹn.
Kí ọ̀rẹ́ mọ́ búrẹ́dì báyìí. Wà á lọ́rẹ́ wá bọ̀ rẹ̀.
Akọ́pọ̀, akọ́pọ̀, akọ́pọ̀.
Méjì méjì. Méjì méjì.
Orí ẹ̀ ò ní burú.
Kò ní béwu dé.
Eva!
Wèrè máa lọ rẹ́ mi, olórí búkú lọ rẹ́ mi yìí o. Ọ̀dọ́ kàrí ló gbé lọ́fíìsì. Àwa náà yẹn bẹ́ẹ̀ àdìbọn òbú ẹ̀, no problem.
Gbẹngbẹngbẹgbẹ gẹgẹgẹgẹgẹ gbẹngbẹngbẹgbẹ ọmọ Nàìjíríà yé máa gbọ́ gbà kó jẹ́. Wọ́n ti gbá pẹnáìpù lọ tó rí. Gbẹngbẹngbẹgbẹ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Látàárọ̀.
Ní ọmọ ti fọ gbogbo ẹ̀tàn, gbogbo ibi tó wọ́n fún yẹn pátá ni mo ti clean, so mo kàn mọ́ nù ló ti rẹ́jì.
Be fast. Kò dẹ̀ fún mi káàkì. Káàkì.
Káàkiri ó wà lọ́wọ́, ó wà ẹ fún mi káàkiri, ẹ fún mi.
Ah.
Kò sí káàkiri lọ́wọ́ mi àbí?
Kí ló ń gbé kó sí káàkì lọ́wọ́ ẹ̀?
Kò sí lọ́wọ́ mi.
Ìwọ kọ́ ni mo fún ní káàkì ni pé kó lọ clean car.
Àbí? Gbà ọwọ́ bá dé wù.
Kí ni reason tó ṣe máa fún Bádérù ní káàkì?
Mo rò pé ní pé kó bá yín mi ti ẹ̀ mọ̀.
Bádérù.
Náà ẹ́
Káàkì mi dà.
ẹkún kí lẹ wí.
Káàkì mi dà.
Kọ́kọ́rọ́ ẹ ṣe bọ́wọ́ rẹ ló wà.
Ọwọ́ ta ni ṣé mo.
Èmi ò súnmọ́ kọ́ mọ̀dámú, èmi ò mọ̀ ń súnmọ́ kọ́, ẹ dákun torí Ọlọ́run.
Àbí mo máa dà wọ́n.
Ah.
Mo máa dà wọ́n.
Ibo lọ fọkọ̀ sí, lọ fi kọ́kọ́rọ́ ọkọ̀ sí lórí ibú bí ó ti mọ láwọn pọ̀ bí ẹni ń ṣe kí ní ibo kọ́kọ́rọ́ ọkọ̀ yìí gan wà báyìí.
Mo máa dà wọ́n.
Ah. Ẹ wá káàkì fún mi jàre. Irú àwọn adánidúró dún ní gbèsè wo leléyìí báyìí? Idiot mà leléyìí kẹ.
What's going on?
Oh my goodness.
Wọlé gbé egun mọ́tò.
Ah! Káàkì ni mo ní kó fún mi.
Ọ̀sán ajé.
Mo ti late. Káàkì ni mo ní kó mú jáde fún mi.
Ń gbọ́ ìwọ kí mọ́tò dà.
Kọ́kọ́rọ́ káàkiri. Wọ́n fún mi kọ́kọ́rọ́ káàkiri, ṣùgbọ́n mi ò tí ẹ̀kọ́ tíbi tí mo fi kọ́kọ́rọ́ káàkiri sí.
Ẹ ṣe wá ń ṣe bí dìdìrì ṣe bá sọ fọ́gà gbé ibo kan.
Àsórí ẹ̀ burú ọ̀rọ̀ kan.
Quiet!
Ẹ ń bo o tiẹ̀ láì jẹ́ àbí tó fi sí rárá ni.
Nuisance méjì. O mọ ibi tí kọ́kọ́rọ́ mọ́tò wà báyìí.
Mi tiẹ̀ wá mọ̀ bóyá mo kán mú mi ní ọ̀gá.
Ah, mo mà ti gbé irú àwọn idiot wo ni mo kó jọ iná.
Kò sí kí lọ́wọ́ mi.
For crying out, oh God.
Ìwọ kọ́ o dẹ̀ rí, o dẹ̀ rí kí. Wọ́n ní kò fọwọ́ mọ ibi tó fi kí ẹ̀ sí.
Bọ́bọ́ yìí ni mo fún ní káàkiri náà.
Ayé wà ọ́.
Àwọn ilé máa ah.
Ayé wà ọ́.
You know what? You know what, darling? I have to run.
All right, sweet.
Màá lọ gbé Uber.
Take care of you.
Take care.
Take care of you.
Ẹ má bínú madam.
Ó dìgbà tí bá dé.
Ẹ
Ẹ dákun mọ́ mi.
Take away so that a lè tètè dé.
má bínú.
Ẹ pẹ̀lẹ́ mọ́dàmú.
Ṣé Uber?
Jòrò ibo ni wọn náà fi kọ́kọ́rọ́ ọkọ̀ sí.
Àbáyé ọ̀gá ọ̀gá
Ẹ dákun, ẹ má bínú olúwa mi. Bí ó ti mọ láwọn pọ̀ bí ẹni tí ń jẹ̀gbín nù.
Ẹ wá kí mọ́tò yẹn kẹ́ mo bá mi lọ.
ọ̀gá abẹ́ẹ̀rí ẹ̀rẹ́ tó kọlà lóhun tó kọlà lẹ́jẹ́ tó kọlà ní orí ẹ̀ bàjẹ́ olórí burúkú ẹ̀ ṣó yẹ kí wọ́n máa sọ̀rọ̀ tí mi.
Tọ̀ wọ́n sọ gbọ́ báyìí. Wọ́n ní ọwá kí. Bẹ́ẹ̀ni òsì lọ olùsí oníkùnà gàndàn. Olùsí. Ta ló yẹ kó sọ̀rọ̀?
Lẹ́yìn ẹ̀sán kọ́kọ́rọ́ wà,
What's the come? Kíni kan?
kọ́kọ́rọ́ wà lọ́wọ́ mi, kọ́kọ́rọ́ rè.
Ọtọ́jú rẹ̀ ni.
Èmi mo tọ́jú kọ́kọ́rọ́ káàkiri. Wàhálà madam ti pọ̀jù, iṣẹ́ ti báyé madam jẹ́.
Ọ̀gá lè gbọ́.
Wọ́n lè gbọ́ ọ̀gá kí iṣẹ́ ti báyé madam jẹ́, kọ́ tiẹ̀ dúró lé ọkọ wọn, kọ́ tọ́jú ọkọ wọn. Madam kò máa ṣiṣẹ́ iṣẹ́ ti báyé wọn jẹ́, òkú ìsù ni wọ́n iṣẹ́ ṣá.
Ẹ bọ̀. Òkú sùn ní yàrá rẹ̀. Ṣé ọ̀gá kan ní fún ọ lówó tó lọ tọ́jú kọ́kọ́rọ́ rẹ̀? Kí ló kàn ẹ́? Ṣé bóúnjẹ tí wọn ò fẹ́ mi ni ló ń dè mí láàmú?
Ṣé ọmọ tó ń dùn mí, mi ò mọ̀ pé madam tún lè gbé bá a madam ya wèrè ṣá.
Ẹ̀rọ náà nígbà tán ní ń gbé Uber, kí ni Uber?
Ní iṣu ewùrà ni, ẹ ṣe ewùrà ni ẹni bàbá ń ṣẹ̀jẹ̀ olórí burúkú.
Iṣu ewùrà wọn ò lọ rà wá nù.
Kí ló ń ṣe nílé gan-an?
Ẹ káàárọ̀.
Bó ni?
Kí ló ṣẹlẹ̀?
Ah, mẹ́wàá ti ṣẹlẹ̀ o.
Kí ló dé?
Ah, àjálù burúkú ni nǹkan tó ṣẹlẹ̀ ò dáa rárá àti rárá. Ó ní mi kì í múra báyìí, ló ṣe mí torí ọ̀rẹ́ mi ni o. Mẹ́wàá ṣe mí ni o. Ah, bàtà yìí ni o. Bàtà yìí ni o.
Kí ló ṣe?
Ṣé òwe ní máa ń múra báyìí máa ń lọ jí?
Ẹ ọmọ.
Ah, irọ́ ni o. Mi ò lè lọ jí mo. Police station mo wọ lọ o.
Kí ló ṣẹlẹ̀? Ta ló wà ní police station?
Ah, fàdá ìwà police station báyìí o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ta ni?
Ṣé o fẹ́ gbọ́? Mẹ́wàá ti ṣe ọ̀rẹ́ mi o.
Kí ló ṣe?
Nǹkan burúkú ló ṣe o. Tó bá rí bá wà káànú ẹ̀ o.
Kí ló ṣe?
Wà káànú ẹ̀ gidi ni o. Wà káànú ẹ̀. Bóyá bí ọ̀ṣẹ́ nìyí.
Wọ́n rò yóò bá mi rẹ̀ dàgbà ni ojú ẹ̀jẹ̀ tó yìí ni o. Mo rí wọn sì mọ̀, mo ní kí ló ṣe agbọ́npa ẹ̀ ni mẹ́wàá ti ṣe. Mo wà lé ni mo rò pé fóònù ríǹkì ni tí máa ní kí n wojú aago mi báyìí station cell mi ò gbọ́ rí àṣẹ ní sẹ́ẹ̀lì ló ti pè mí, inú sẹ́ẹ̀lì ti pè mí ní o. Tó gbé mi dé nìyẹn o. Ọ̀rọ̀ lórí burúkú yẹn béèrè owó ni o. Mi ò rí bí tó bá ti ń béèrè owó o. Mo lè bá wọn fà á, mo bá wọn wọ̀, mo bá wọn pò láwọn afẹ́fẹ́ mi náà mọ̀ ní máa lọ owó ni o.
Òkè bí èlò ni.
Owó tó mẹ́rin lọ́wọ́ wa 10,000 ni o.
Kò lè sówó kankan lọ́wọ́ mi, gbogbo owó tó wà nílẹ̀ mo ti fi rè lò tá máa fi dáná àkàrà rọlẹ̀. Òkè ẹ jẹ́ kí n lọ wọnú ilé náà kí n bí nǹkan tó bá wà bọ̀ ṣé wọn ẹ̀ lè ná ni.
Iye tó bá rí lọ kó wa o, 10,000 náà béèrè o. Tó bá rí èkó wa náà kó kó wa o.
Òkè
Ọ̀rẹ́ yá gbà yọ, nǹkan ò ní ṣe é. Olórí burúkú, olórí burúkú Mùsàmbá, mo pẹ́ títí kò gbé fóònù kó lè fowó sọwọ́.
Ọmọ ìgò.
Òtítẹ́
Wà gbogbo nǹkan tó wà nílé rẹ̀.
nígbà wo ní ilé yìí kí ló kọ́ bá tàbí ìfẹ́jọ́ yìí
Nǹkan tó wà nílẹ̀ nìyẹn.
eléyìí.
Ẹ jẹ́ ìdẹ́jẹ́ ká jíjọ lọ.
Àdínkù òkú ọ̀rẹ́ máa lọ bàbá ọlọ́pàá náà obìnrin náà wà á tiẹ̀ wọ́n lé o. Obìnrin ni wọ́n ń wá o. Ṣèlú tó rí múlẹ̀ fún wa náà rè ẹ̀kọ́ ti ṣe wá no problem kẹ́kẹ́ mi máa lọ.
Ẹ jẹ́ ẹ bá mi gbọ́kọ̀ mi wálé.
Àbí ọmọ wọ̀nyí ó bọ̀ ó máa tẹ̀lé mi wá.
Ẹ jọ̀ọ́. Jẹ́ kó bá mi fílẹ̀ pé láti inú sẹ́ẹ̀lì. Ṣé ìwọ́n á pè láti inú sẹ́ẹ̀lì? Ọlọ́run ò kàn ní understand mi ni. Sórí tá bá fi irun dúdú tá bá fi ṣiṣẹ́ ńsìn tó wàá fi dọjọ́ alẹ́ wàhálà àní ní problem. Táwa náà ti nílé tiwa tàbí ọmọ tiwa tẹ́bí gbogbo nǹkan ti ń lọ bá ṣe lérò. Tó ti ń yọ̀dà kàrà lọ́wọ́ wa láti London, láti Amẹ́ríkà, tàti láwọn káàbù wa tó máa bá wa lọ deliver kàrà, ta ní márúwá, ta lọ́kadà, inú gbọ̀ngàn máa dùn.
Kárí sórí ọ̀rọ̀ tó sọ yìí níbi tó sọ dé tó fi parọ́, ó yẹ ká brand ara wa lóòótọ́. Wọ especially woru bọ̀bọ̀ tó wá ní àná yẹn tó ọ̀rẹ́ ẹ̀ mú wa tán ló ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó yẹn.
Mo dẹ̀ ti fẹ́ bu lánàá, ó dẹ̀ dẹ̀ ó fẹ́ rákàrà, ó dẹ̀ ń ṣe òun mọ̀, ó ṣe bí òun ló dá mi lókòwò.
Òun ló mówó ilé.
Èé lówó ìmọ̀jẹ́ báyìí.
Ah, tá a bá ṣe a fẹ́ tó 40,000.
40,000 àkàrà ló rà.
Fẹ́ rajà kàrà ₦200 lọ ni.
Ah, á jèrè o.
Bó ṣe jẹ́ báyìí ló ń fọwọ́ ra rí lónìí.
Jẹ́ ń tọ́jú ẹ̀.
Ó lè mọyì owó yìí, kò dẹ̀ ní da kọ́lọ́pàá arrest ẹ̀ tán bá rí pẹ̀lú ẹ̀. Wọ́n á ní kí ló ń fi dọ́là ṣe níwọ̀ tó ń takàrà.
Ti gbọ́ ṣáà ṣe tọ́jú ẹ̀ ṣe.
Jẹ́ kó wà lọ́wọ́ ń bẹ̀. Bó ṣe wá wà yẹn, tá a bá wo London sí bíbá yìí kò ní ju 6 hours lọ. Ó yẹ ká máa páàkì àkàrà fáwọn ará London, ká máa gbé lọ airport, wọ́n bá wa máa deliver ẹ̀ fún wọn lọ́hùn.
Èèyàn kan introduce èèyàn kan sí mi, ó sọ pé ẹnìyẹn fẹ́ máa order àkàrà wa láti Ghana.
Ọ̀rọ̀ kan tó wá wà important mo fẹ́ bá ẹ sọ, ó dẹ́ important lọ lórí àwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn ni.
Kí ló ṣe? Kí ló dà yín pọ̀?
Àwọn ọmọ yẹn ń ṣe ọmọ gidi o. Tó bá rí bọ́yìí máa ń ṣe sáwọn kọ́sítọ́mà wa, kódà ìkọ́nu wọn lánàá sórí kọ́sítọ́mà wa tó ń wa dánfó yẹn, bí mo ṣe rí wọn nìyẹn nínú dánfó nìyẹn ń gun mọ́bẹ̀ kò bá kò bá ní dánfó bẹ̀rẹ̀ sí lókè ìjìgà.
Fatai Fatai, mo pò láìkì wọn, òun parọ́, òun kú kọ̀rọ̀ yìí ni.
Ṣé o mọ̀ nǹkan tó ń jalè?
Wọn ò lè jí wa lówó, mo trust wọn die.
Èyí tó funfun tójú ẹ̀ máa ń sá kiri yẹn wà jalè.
Torí pé ò láìkì wọn ló ṣe ń kú kọ̀rọ̀, tó bá jáde lọ deliver kàrà fáwọn èèyàn sí, àwọn ló máa ń dúró tì mí.
Mo rí tó ń tọ́jú owó bọ̀, mi ì fẹ́ sọ fún ẹ kó má dìjà láàrin yín.
Wọn ò lè jí wa lówó, mo trust wọn die.
Ní ìsìn tó ti sọ pé o ò bìlífù yẹn, nǹkan tèmi máa ṣe ni pé màá yí táyà wá síbi ìsọ wa. Ọjọ́ tá a bá ti mú tó ti yọ owó báyìí, màá kàn grab ẹ̀ ní ibẹ̀ la máa sún mọ́ o.
Irọ́ ni, wọn ò lè jówó mi.
A máa sún ni o.
Ó ga ọ̀rẹ́ mi, inú mi máa dùn fún ẹ o, àdúrà yẹn gbà o lórí àkàrà inú náà mo envy ẹ̀ gan ni o.
Ìyẹn nìkan kọ́, Ọlọ́run ti fàlùbáríkà sọ̀rọ̀ ẹ̀ bó ṣe wà yìí. Àkàrà ló ń tà tó mèkì owó. Èmi tí ẹ rò pé bóyá àwọn tó ń wọ súùtù tó ń ṣiṣẹ́ alákọ̀wé nìkan ló máa ń mèkì owó lórí nǹkan tó bá ń ṣe.
Ìyẹn lè jàre.
Tó bá di alẹ́ báyìí, bàǹtẹ́ àwa kó á máa kawó kawó kawó. Ọlọ́run ti fàlùbáríkà sọ̀rọ̀ ẹ̀ ọ̀rẹ́ mi.
Ṣé mo pé iṣẹ́ tí ìyá mi ṣe ni? Ìyá mi tà, ìyá ìyá mi tà.
Ọkọ mi.
Ó nífẹ̀ẹ́ mi gan bó ṣe wà.
Ọkọ ẹ̀ ń tọ́jú ẹ̀ gan.
Ẹ wò ó, kí la fẹ́ bọ́ lọ́hùn fà á? Nítorí Ọlọ́run bá ti fi síyàn gbá kéèyàn máa yán ni. Ẹ pẹ̀lẹ́, ẹ wò ó, ẹ jẹ́ kí n advice yín níbi tá a bá dé yìí. Ẹ ti rojọ́ rojọ́ látàárọ̀, ó ti tó táìmù tá a wà, àwọn kọ́sítọ́mà ò ní pẹ́ dé, a ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ jọ̀ọ́, Ẹ lè ṣe movement.
Àwọn wá assist mi ni. Táwọn èèyàn bá ti mí kan dáǹsì, wọ́n ló máa.
Òkè mo gbà, ìyàwó mi ti support yín, mo dẹ̀ ti fi yín lẹ̀. Ṣùgbọ́n lórí n tá à ń ṣe, èmi àti ẹ ti sọ̀rọ̀ nítubí ìnùbí láàrin ara wa, a ní láti brand iṣẹ́ wa. Ṣe rí àkàrà tẹ́ ń wò yẹn, ó lè gbéyàn débi gíga. Bẹ́ẹ̀ wá ṣe tòró jọ yìí ò dáa, ẹ ti bà branding jẹ́.
Èmi ò mọ àwọn tó ń wọ̀rọ̀ o, bọ́ tí ẹ wo èmi, mo ṣẹ̀ṣẹ̀ ra Caribbean skirt mi ni. Ẹ ṣe wá máa wá bú mi, irú kí nìyẹn?
Kọlọ two, ẹ̀yin sì wà òkè díẹ̀. Caribbean yín ẹ̀ lẹ máa gbé skirt yín ẹ̀ lọ. Níbí yìí ẹ máa túra mú, ẹ wo slippers lẹ́sẹ̀ wọn.
Ewu tí ẹ ní àdàdàdà gan, ṣé ká wọ súùtù wá dín àkàrà ni?
Ó lè kókùtà bá wa bá wọn sọ̀rọ̀.
Má sọ̀rọ̀ sí wọn báyẹn, ọ̀rẹ́ mi ni wọ́n. Ah, mi láìkẹ́ jàre.
Ẹ ti jẹ lọ, ẹ lògùn wálé ni.
Hello? Ah, bọ̀dá Kàndẹ̀, ẹ káàsán. Ok, ẹ fẹ́ ra àkàrà ilé lò. Ok, má bá yín tọ́jú ẹ̀. Ok, ẹ ṣé gan. My customer. Ah, ẹ ṣé. Bọ̀dá Kàndẹ̀ ni.
Ó ga, wọ́n tún pè é, ó tún ó dà àkàrà.
Wọ́n ti ń dà àkàrà wọn.
Ẹ wo ṣẹ́rí tí ọkọ àtìyàwó bá tiẹ̀ ti wà tó ti nífẹ̀ẹ́ ara wọn, ọjà wọn máa ta warawara. Ẹ wọ́n kọ sí wa ṣe
Ọ̀rẹ́ mi.
ẹ bá wọn ló ṣẹlẹ̀. Ọlọ́run ṣe gbẹ̀ tí fẹ́ bá wa ṣiṣẹ́. Ó yá ó yá ó yá, ẹ dìde ẹ dìde, ẹ wá bẹ̀rẹ̀ sí dáná sádòkè.
Ẹ wo èmi fọ́ o, èmi má ọ̀rẹ́ mi ò mọ náà lẹ́tà.
All right.
Tó bá lọ ikú apá ẹ. Ẹ lẹ́ẹ̀ máa bá wa ṣiṣẹ́ ni.
Mo ti ṣiṣẹ́
Ó yẹ bọ́ mi ẹ̀rí lọ́yọ̀ ẹjọ́ lẹ wá.
Ọ̀rẹ́ mi náà dúró.
Ẹ lọ kéèdú.
Èmi ò lè kéèdú.
Ẹ lọ kéèdú, ìwọ wá lọ ẹ̀wà.
Bádìrù.
Èmi ló dé, ṣe bẹ́ẹ̀ ṣe wọlé ń sìn ni, èmi ibo lẹ tún lọ.
Bí wọ́n ṣe ń bi ni nìyẹn. Mo really wish láti ṣe oúnjẹ tó nice fọkọ mi lẹ́nu. Unfortunately, bó ṣe pè mí láti ọ́fíìsì nìyẹn pé mo ní láti tún attend sí àwọn nǹkan kan and I really have to go. The last time tí mo dẹ̀ ní kí wọ́n bá mi ṣe oúnjẹ, níṣẹ́ ló mess everything up, ló fi yọjà oúnjẹ fún mi. That you're a man does not mean pé kò yẹ kó mọ oúnjẹ sè now.
Ẹ̀wọ̀n ò fi kọ́ mi, iṣẹ́ asọ́gbà ni wọ́n fi kọ́ mi, tí mo sì mọ̀ náà nù.
Okay, a ṣì ní option kan sí. Níbo ni mo ti lè rí àmàlà láround?
Ọ̀ àmàlà lè wá sọ báwọn ìyàrí sí ń bẹ́ ń bì. Ṣé ẹ mọ White House ń sábó tí wọ́n ti mọ́ ń ta gbẹ̀gìrì mọ́ àmàlà wọn? Àti wá ní àmàlà kan náà, Mommy's Dish ni wọ́n ń pè. Tẹ́ ẹ bá wá fẹ́ Mommy's Dish, ẹ wà ní èmi làmàlà ya, àmàlà ya sá.
Will you stop that?
Àmàlà ya sáfù ni mo jẹ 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 jẹ. Ẹ gbọ́ yún rí. Ìkan tí wà ń Bàrígà, màmá ń Ghana ni gbogbo rẹ̀ mo mọ.
Wo èyí tó bá wà láround ni mo fẹ́.
Ìyárísí àti ìyá sáfù ni tòsí ń bí ni wọ́n wà, àmọ́ tìyá sáfù dùn ju tìyárísí lọ.
Ó dẹ̀ wà okay. And you have to make it very very fast. Wàá lọ síbẹ̀ kó bá mi get àmàlà or sẹ̀mó, ẹ́ kó bá mi gba ìdá ewédú àbẹ́fọ́, ó yẹ kí lè tó àbí.
Ẹ fi ibi méjì àbẹ́yọ kan sí.
Ok, gbà sí. All right, o ṣe gan ni. Kó bá mi ṣe fast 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 ni o.
Ẹ pẹ̀lẹ́.
Thank you. Ah, kí ló ń ṣe bọ̀bọ̀ yìí náà? Stop it now. Ah.
Stop, Kimi. Stop what? Ṣé ṣeré ni? O ti lọ for the past six weeks, so do the so stop it. So I don't show put now.
You understand that I am tired.
Tired, power. It's not going to take forever now. Oh, babe. Eh?
No, I can't do anything.
No, you can't. It's going to be a quick one.
No, I can't.
Calm down. It's going to be a quick one. Don't you buy?
No. Ah, no, silly. I'm tired. Tomorrow morning.
Please. Are you?
Mi ò lọ síbi kankan lọ́la. Mi ò lọ sí anywhere, please now.
Oh, you understand relationship?
No, now. Ah, stop. Báwo ló ṣe ṣe báyìí? Ah, mi sílẹ̀.
It's going to be a quick one.
I can't do anything.
Baby, you can.
Why are you talking like this?
I cannot. Wo, mi ò lọ síbi kankan lọ́la, ilé ni mo á wà.
Maybe you can. Ẹ má worry, mi ò dín nǹkan. A lè tún ṣe tàárọ̀ lánàá.
You do it in the morning.
Mi ní lè sùn ní. Àwọn ṣe báyìí náà, ọmọ pàtí sùn máa ní.
Èmi ò lè ṣe nǹkan kan. Ah, fi mí sílẹ̀.
Ní sùúrù, you can.
Fi mí lẹ̀.
Shh, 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 it's okay. You don't have to shout. It's alright. It's okay, baby.
Tomorrow.
All right, tomorrow. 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 Baby. Baby.
Darling, Ọba, can I see you, please?
Yeah.
Káàkiri mi ni mo wà. Ní tí wàhálà tẹ̀kọ́ mi ò mọ ibi tí mo jù sí, mi ò mọ bóyá bá mi.
Bọ́lódà.
Mo ní meeting láàárọ̀ yìí. But they were very, very important.
Listen, you can ṣe wèrè o. The fact that I'm so understanding of ṣe pé mo ti yà wèrè. You got home last night, you were so tired. I wanted us to have a nice time. Ono rẹ̀, but I feel it. Being that I'm not a selfish husband. And you made a promise for ara ẹ ló fẹ́ lára ẹ sọ pé tó bá ti jí láàárọ̀ you're gonna have nice moment together. So how come ló wá jí ló wá tún sọ fún òun lọ sí meeting kan?
See, àwọn òyìnbó wa ni wọ́n ní láti travel padà sílùú wọn lénìí. So a ní láti hold meeting pẹ̀lú wọn.
Stop, stop, stop. Kejì, stop, stop. Don't get me mad. Stop. Meeting, what's my business with àwọn òyìnbó ń padà? What I mean, is that my home? Tó bá order pizza àti shawarma fún mi tí mo jẹ, ṣe fẹ́ order robot àti teddy bear tí mi máa bá lò pọ̀ náà fún mi ni? What's this now? Be a woman, take charge of your home.
Okay, oh, hold on, hold on. 3 hours. I promise to be back in 3 hours. You have to trust me on this.
Really? And if actually you're not kidding about it, you meant going for a meeting. But today, lánàá you were so tired, so drop car key, so dressing mirror. So one bed over fellow. If truly you're not playing pranks, you meant actually you're going.
Thank you. Thanks, darling. I'll see you soon. Okay? Take care. Bye.
What's going on? What kind of a woman is this? Ṣé máa ṣe máa bá lọ rí báyìí? What's going on?
Àǹtí mi.
Ah, báwo ni o? Kárọ̀ ṣe wà pa?
Mo wà okay.
Pẹ̀lẹ́.
Àǹtí mi, it's not his own.
Wọ́n wà sí ti lọ bí iṣẹ́ as usual.
Bọ̀ mo pè wọ́n lálẹ́ àná, wọ́n dẹ̀ láwọn ò ní jáde ó tún lé ní.
Bó ṣe sọ fún ẹ ló sọ fún mi náà pé òun ò ní jáde léni. Àfi bó ṣe jí tó nípa wọn ní meeting pé kò ní kọjá 3 hours. Ó yà mí lẹ́nu pé ìpàdé ara yín o. Just now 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 ló sì bọ́ta, kò tí pẹ́ǹsì tó bọ́ta. Definitely we have to drive fast nìyẹn kó tó di pé wọ́n ti lọ bí iṣẹ́.
Mo kí ló tàn tí mi máa ń ṣe báyìí náà? Mo pè wọ́n, mo bá wọn sọ̀rọ̀ lálẹ́ àná.
Ìyá tó bá dé kájọ bí. Because kò yé mi náà mọ́. Ṣe ṣáà wà okay?
Mo wà okay.
Kì í lẹ́ ṣe pé ó fẹ́ jẹ anything. Ó pé bóyá in case you want to eat, bóyá so you can cook for our two.
Uncle, ṣé bí ń pa yín ni?
Ah.
Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Ọlọ́rọ̀ àbètí dìdì. Onílé tí ò bá fura kí ló máa sọ? Ó lè ló máa kó. Ṣó dìgbà tó lè bá kó yín gbogbo ẹrù yín lọ tán? Ṣó dìgbà tó bá palẹ̀ mọ́ gbogbo ẹrù yín tabọ́tabọ́ tó kó yín lọ tán?
Kí ló ṣẹlẹ̀?
Ṣó dìgbà tó gún bá wọ̀lú kó yín lọ tilétilé? Ẹ kàn sún ẹ kàn ṣáàdé alẹ́ ṣáá. Ọkọ yín kọ.
Ó lọ bí iṣẹ́.
Wọ́n lọ bí iṣẹ́ àbọ̀ láwọn lọ bí iṣẹ́.
Bó ló tún fẹ́ lọ? Ibi iṣẹ́ ló lọ.
Àǹtí Sídì, ẹ dẹ̀ jókòó tẹ́tẹ́rẹ́, olè dẹ̀ ti fẹ́ palẹ̀ mọ́ gbogbo ẹrù tọmọ yín lára. Ẹnu kò sí tó kàn mí, owó tèmi ṣáà ní ni mo ti wá ya yín, ẹ má sùn tẹ́tẹ́rẹ́, ó dàbọ̀.
Irọ́ ẹ lè lọ, ẹ wá. Kí ló ṣọkọ mi?
Àǹtí Sídì, ẹ má dà mí lápá, kí ló ṣẹlẹ̀?
Ó dé ìjọ, kí ló ṣọkọ?
Ibo oore mo fẹ́ ṣe yín?
Kí ló ṣọkọ mi?
Ẹ wo, èmi ò fẹ́ wàhálà o, kọ́ mà níyàn Túndé ládùúgbò mi fẹ́ kọ́ tẹ gbórúkọ mi rárá, mi fẹ́ wàhálà o.
Kí ló ṣẹlẹ̀? Ó dé ìjọ, sọ fún mi, kí ló ṣẹlẹ̀?
Ọkọ yín Kàndé, ó fẹ́ kàwé alákàrà.
Ṣé kì í ṣe pé torí pé ẹ̀yin àti ẹ̀jọ́ ń ṣorogún òwò báyìí, ṣé yẹn lè ṣe wá pè mí tẹ pariwo bẹ́ẹ̀ táyà mi tiẹ̀ ti já? Ṣé kò ṣe ọ̀rọ̀ olórogún òwò dé?
Orogún òwò lèmi ṣe wá pè yín, kò sí wàhálà. Ṣá tẹ bá fi ojú balẹ̀ báyìí, ẹ̀rí mú yín. Tẹ bá dẹjú yín, àárí mú ẹ̀yẹn dánwò bí mo ṣe dánwò. Tẹ bá ká ọkọ yẹn pè mí lórí ọmọ rẹ̀, ẹjọ́ yín kọ́. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ ayé yín fún yín, ẹ tún sọ fún mi pé èmi ń ṣe orogún òwò pẹ̀lú yàn kan. Kí ló kọ́ mi pẹ̀lú kárì? Ẹ wá, owó tèmi ní ni mo ya yín, ẹ má sùn tẹ̀tẹ̀rẹ̀ o. O lè ti fẹ́ kó yín lẹ́rù lọ tán. Wọ́n ló nílé tí ò bá fura olè ní oko, olè tí ń kó yín ó ti fẹ́ kó yín lọ tán báyìí. Ó dàbọ̀.
Kọ̀ǹdẹ̀ Kọ̀ǹdẹ̀ ọkọ tèmi kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ńgbà torí Kọ̀ǹdẹ̀ ò fẹ́ burú, ńgbà torí Kọ̀ǹdẹ̀ ò fẹ́ burú, ẹ gbà mí. Àbí àbóòtọ́ ló ń sọ ni? Kò tiẹ̀ lè jó òótọ́. Kọ̀ǹdẹ̀ Adébíwá bá mi, Adébíwá bá mi, hèé Kọ̀ǹdẹ̀.
Ẹ kú lé o, ẹ kú lé. Kí ló ń happen na? Rẹ́rìn sí mi o baby, pepper dem gang o baby, wavy skido. Kí ló ń ṣe ẹ náà? Rẹ́rìn sí mi. Àìwó ni gbogbo eré mo ní ẹ kú lé.
Tí n bá kú lé ńkọ́? Ṣé ọ̀rọ̀ lèèyàn fi ń dáhùn ni? Tí n bá kú lé kọ́?
Gbàgbé gbogbo ọ́fíìsì ẹ, má máa bẹ́ mi fa wèrè yẹn o. Èwo ni gbogbo rasmọ́ bọ́gẹ́ yìí náà?
Ta ló ń ṣe rásmọ́bọ́gẹ́? Rásmọ́bọ́gẹ́ àbí? Wo tí n bá bẹ̀rẹ̀ rásmọ́bọ́gẹ́ inú ilé yìí, ìwọ
Kí ló ṣẹlẹ̀?
orí irú mi báyìí bí mo ṣe rí yìí, ó wá ní ọmọ tọrọ gbọ́n ẹlẹ́sẹ̀ toothpick tó ń tàkà kan, òun ló fẹ́ máa fẹ́.
Kárí nọ́mbà 10 ọmọ mi tó yé kébù. Kárí ò ń ṣe ìyàwó mi, kò ń ṣe ọmọ onífigbá mi náà. Bí kárí ṣe wà yẹn, ó wà lórí ta, ó ń dín kàrà kọ́sítọ́mà mi tó ṣí ọ̀dẹ̀ ní ọmọ tó mẹnu ẹ̀. Ó yẹ ẹ má yẹ kó máa parọ́ fún ẹ, wọ́n kàn parọ́ fún ẹ ni, wọ́n pòkọ̀ bànújẹ́ fún ẹ, wọ́n ò dẹ̀ já mi já ìjà ẹ̀ ò já mi ní kò já sí di já.
Wọ́n máa ní kí Ògúnládé kó bá mi lẹ̀kẹ̀lẹ̀kẹ̀ ìwà àti kárí kárí wéwéwó kárí wèrè wọ́, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ.
Tí wọ́n bá sọ̀rọ̀ nísìnyí bóyá wà á ń sọ̀rọ̀ sọ̀rọ̀ ní gbèsè, a lè máa fẹ̀fẹ̀ gbéra fúnra wa ká máa sọ̀rọ̀ fún wa. Èwo ló fà tó fi fọwọ́ gún mi lójú? Tí ní bá bí mi nísìnyí tó ẹ̀rọ kan tí mi gbá ojú ẹ̀ tí mo wá ẹ wá tí mo wá ẹ lọ́tún lóṣù tó fẹ́ yín yá bí àkàrà kàrí, wọ́n á ní domestic violence. Ṣé wọ́n violent mi ni? Èmi gan mi máa pa àwọn ọkùnrin lé lórí, máa violent ẹ
Èmi ni mo fẹ́ yín yà bí àkàrà kárí. Èmi fẹ́ yín yà bí àkàrà kárí.
ọ̀rọ̀ yé yé
Èmi làkàrà kárí. Wàá rí nǹkan tí màá ṣe fún ẹ kó àkàrà kárí ló pè àbí ojú ẹ ló máa ṣe ń bíbà.
gbàgbé o, bó ṣe wà ní gbàgbé, má máa ṣòṣì kankan. Tí o bá sọ̀rọ̀ lọ́ọ̀fù wa máa sọ̀rọ̀ bíkọ́ tí bá gba ojú ẹ̀ tí mo wà ẹ́ tí mo wà ẹ́ bí àkàràkàrí, gbogbo ojú ẹ̀ máa fẹ́, ó máa fẹ́ bí bùsíkàtì báyìí, ó ṣe èrè yín. Ọmọ mi, ọmọ ọdún ọ̀rọ̀ lèmi o, ìdúgbò ọ̀rọ̀ ni mi pé
Ọmọ Oǹdó, Oǹdó mi rèé. Máa ṣòwò ẹ.
òdó mèkó gbàgbé Òǹdó ìlú ẹ̀ jìnnà sẹ́kọ̀ọ́. Já ẹ ìyá ẹ gbàgbé gbàgbé olóṣì olóṣì tó bá yá wọn máa sọ orí burúkú káàkiri tó yẹ kó máa gbómi ẹnu nílé.
Gbàgbé gbàgbé pé kò lọ wà, gbàgbé pé kò lọ wà, jẹ́ kí ọmọ yẹn máa ṣe wèrè fún ẹ.
Mi ná o, mi ná, mi ná, ṣùgbọ́n ọjọ́ tó bá sọ orí burúkú máa ká àwọn ọkùnrin wọn máa nà ẹ̀ pamọ́ yẹn ni.
Kí ló wá dé tó jẹ́ kó pẹ́ tó yìí?
Ní láti dágbére nílé kán lè mọ̀ pé mi ò ní wálé lálẹ́ yìí.
Ìyẹn náà dá. Ọ̀gá, bó ṣe ń wẹ̀ sí ló dàbí kí n gbé ẹ̀mí.
Ṣèbí bíbá yìí náà ni mo máa sùn, wá sì jẹ mí dáadáa tó máa dùn mẹ́nu.
Jẹ́ a sáré ṣe.
Ní sùúrù jẹ́ ń bọ́ṣọ.
Èmi lè ṣe bẹ́ẹ̀ o.
Ní sùúrù jẹ́ ń bọ́ṣọ, wá ṣáà bọ́ṣọ.
Ṣe ló dàbí ara mi.
Kí ló tá rẹ̀ ń gbọ̀n báyìí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ò kí ń like condom.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mi ò ń lò, èmi ò like ẹ̀. Àwọ̀ sáwọ̀ ni ká gbé nǹkan gbọ̀ngàn kí gbogbo ẹ̀ máa tutù mọ́ra wọn.
Fatai kárí. Ó wá ń sùn ní báyìí, pẹ̀lẹ́. Bàódà.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi kan, ọ̀rẹ́ mi kan.
Rọ́jú wá sílẹ̀kùn. Ìyá pẹ̀lẹ́.
Báwo la rẹ?
Ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́, báwo ni?
Báwo wá ní sìn?
Ọlọ́run ṣàánú mi.
Pẹ̀lẹ́.
Irọ́ irọ́, dìde dìde. Àwọn oníbọ̀ wa ló gbé ẹrù yìí wá. Wọ́n wá ní kí n gbé sí bíbí mọ́ irú ẹrù tó dì síbẹ̀. Sórí ẹ̀dọ̀ dùn mí.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Nǹkan ti bàjẹ́ mọ́ mi lára.
Pẹ̀lẹ́.
Ọjà ti bọ́ọ̀sì mọ́ mi nínú.
Mo tiẹ̀ fẹ́ lọ sọ́dọ̀ Yẹlẹ́dùn, mo fẹ́ lọ fún wọn lówó. So mo á ní kí n bẹ́ẹ̀ ra oògùn tó lóo fẹ́ yẹn, kí n bẹ́ẹ̀ ra bọ́sibọ́sí bọ̀.
Jọ sórí oògùn yẹn, wọ́n náà máa ń ta ẹ̀kan náà lèèyàn máa ń lo gbogbo ẹ̀. So bá mi rà, wọ́n ló máa ń ṣiṣẹ́ kíákíá.
Ok. Ok, màá bẹ̀rẹ̀ ra pẹ̀lẹ́.
Ohun tó tiẹ̀ ń ṣe mí, wọ́n láwo gba àrùn àbí nǹkan kan. Bórí ṣe ń fọ́ mi nínú dùn mí. Ẹ̀dọ̀ mi ti kákò.
Ta ló ní bàtà?
Bàtà ìwọ.
Bàtà yìí ta ló ní?
Bàtà máa nílò tán. Ó lè jẹ́ bàtà ìyàwó ọ̀rẹ́ mi. Òun nọ́ọ̀sì ni ó wá ní kó wá fún mi lábẹ́rẹ́. Mo wá sọ pé mi ò lè gba abẹ́rẹ́ torí bó ṣe má abẹ́rẹ́ yẹn bọ̀ orí iṣan ló ti fẹ́ gún mi. Mo wá ní kó máa lọ. Mo lè bọ́ta ní bóyá torí ẹ̀ ló ṣe.
Àbí ṣé kí n dúró ni? Bí a kí n dúró tì í.
Wá máa lọ, bá mi rògùn yẹn, má pẹ́. Má pẹ́ ògùn yẹn gangan mo ní ìdí ẹ̀sìn.
Ok. Màá pè ẹ́ ṣá.
Má pẹ́, má pẹ́ jọ.
All right.
Ajé àmọ́ wá.
Lọ sùn, ṣùgbọ́n.
Ó ṣe, ó ṣe.
All right. Má sí mi, má wọrí, padà.
Ajé ń sìn. Ẹ sórí ìwọ ló fà á. Ẹ ibo àwọn òbí wo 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 sórí ìwọ ló fà ẹ̀ẹ̀kan yẹn ó yẹ kó ti jẹ́ tilẹ̀kùn bọ́ bó ṣe dé kó gbogbo ẹ̀bùn mi ni n tá a bẹ̀rẹ̀ a gbọ́dọ̀ parí.
Ọ̀rẹ́ ti máa ń pọ̀ jù.
Àǹtí Sùrà, ẹ jọ̀ọ́ ẹ sòótọ́ fún mi, ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ ìdá yín lójú òótọ́ sí ni?
Wá Fatai, ọ̀rọ̀ mélòó mo fẹ́ máa sọ tí mo fẹ́ máa parọ́ fún ẹ. A ní ìka tí kọ̀ǹdẹ́ ká ọmọ yẹn ò dáa, ìkakúka ló kà.
Kàrí àti Kọ̀ǹdẹ̀ wọ́n ti jọ ń ṣe wọléwọ̀de.
Wo wọ́n ní mo mọ̀ pé onífẹ̀ẹ́ kárí ló jẹ́ kí wọ́n sọ. Pé mo mọ bó ṣe máa ń fẹ́ ẹnu fẹ́ ná fùfùfù tó ń bá dáka yẹn, wọ́n ní mo rò mọ́ láti mo fi ní kí n pè ẹ́ o.
Ìfẹ́ yìí pọ̀. Ẹ wo bínú, ẹ jọ̀ọ́ ṣé Kọ̀ǹdẹ̀ dájú mi lọ ni?
Ká má parọ́. Mọ̀ pé wọ́n dàbí pálí ẹ̀jẹ̀ wo lára.
Èmi.
Kọ̀ǹdẹ́ wè. Ó wè dáadáa.
Ó jẹ ẹlẹ́dẹ̀ òrùka, ó ti jẹ ẹlẹ́dẹ̀ jù.
Ọ̀rọ̀ fìyẹn lẹ̀, nǹkan tọ́mọ yẹn ń kó jẹ nìyẹn.
Ẹ wo, ẹ ṣe, Ọlọ́run ràn wá lọ́wọ́.
Wá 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 wá. Bolódà.
Mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ wábì kan lọ ná kí n tiẹ̀ lọ rò ná.
Tó fẹ́ lọ jà ni.
Ìjàkẹ̀ èmi.
Mi fẹ́ wà láwọ̀. Ọmọ kíkàrí kéré sí máì kó wá sọ̀rọ̀ sí mi o.
Ẹ ṣe, Ọlọ́run á wà pẹ̀lú yín, tí yín ò ní bàjẹ́.
Pẹ̀lẹ́ yọ ní jẹ́ gbé.
Ẹ̀mí sórí burúkú, ayé yín ò ní bàjẹ́.
Pẹ̀lẹ́. Ìyá ò ní jẹ́ gbé pẹ̀lẹ́. Wá má lọ jà o.
Kọ́ndé àbí àti Kàrí, ẹ ṣe,
Bó ló fẹ́ gbà báyìí?
ibi mo ló yẹ kí n gbà. Ẹ ṣe, ẹ ṣe o, ẹ ṣe, ẹ gbélé gbọ́.
Nínú àwọn ọ̀gbọ́n bó ló tún tarí sí. Pẹ̀lẹ́. Olóṣì. Àwọn wèrè gbogbo. Àwọn olóṣì gbogbo. Ó jọjọjọjọjọ wọn lọ palẹ̀ wọn àti máa dín kàrà mi jàre.
Kí ló ń rún mọ́tò ìbáyìí?
Kò sí nǹkan kan tó ń
Kò sí nǹkan tó ń rún. Mo ń gbóòórùn bí àkàrà.
rùn. Irú àkàrà wo?
Bí àkàrà yẹn ó dàbí àwọn àkàrà tí ìgbà yẹn tá wà ní kékeré. Onígbà kan tó máa ń jẹ́ àkàrà ládùúgbò wa. Àwọn irú àkàrà yẹn, the same aroma tí mo perceive yóò jọ irú ẹ̀ náà. And it's quite ó dẹ̀ dùn gan back there. Yọ, kí ló wà lẹ́nu ẹ̀? Kí ló ń jẹ?
Àkàrà.
Ìwọ ló ń jẹ àkàrà.
Èmi ò ń jẹ́ àkàrà.
Lóò dẹ̀ lè sọ tẹ́lẹ̀.
Ẹ má
Bolo gbé bolo gbèsè. Bring it down.
mo wọ fáńdù ẹ mọ̀ bíi
Ìyẹn gbé jáde.
àkàrà di tẹ́tẹ́.
Aha! Mo sọ náà. Àkàrà ilé ìkórè tí mo sọ yẹn náà ni.
Ààyè lè jẹ́ àwọn eléyìí o torí kọ́lẹ́rà. Ẹ mọ̀ pé ẹgbẹ́ títì náà ti ń dín.
Mo ní mo jẹ nǹkan kékeré kọ́lẹ́rà ọ̀pá nǹkan kọ́lẹ́rà ọ̀pá.
Ó ní. No, mo wò pé bóyá òní, mo wò pé fóònù ni.
Lẹ́yìn tó ṣe àkàrà yìí yẹn, specialist ni o.
Ó ní 750.
Ó dùn jù jùlọ yẹn gan lọ.
Ó ní 75 naira mo rà. Mo fẹ́ fi rónú ni.
Very nice.
Mo fẹ́ fi rónú ni.
Tí mo bá fún mi yẹn.
Màá.
Ẹni tó bá lè ṣe àkàrà tó dùn báyìí, tó bá ṣe oúnjẹ, I'm sure pé yẹn máa jẹ kàmú. Ẹ̀ ṣó possible kó bá mi
Ó possible àwa. Olùṣe mi ti ẹ̀rù pọ̀ orí nǹkan kan ṣe fún wọn náà. Wọ́n máa wá. Ẹ tún gẹ́ẹ̀tì nǹkan sí. Orí búkú ò ló ń jẹ́ náà.
Kò sí tó kàn mí.
Máa ṣe é lè ṣe o.
Ṣé mi lè ṣe?
Mi máa fọ́ ẹlẹ́nu sí o.
Màá bẹ́ẹ̀ wọ àwọn olè lónìí ni.
Ìyá tó jẹ ò tí ì tu Ok.
Kò tó mi. Wàá pa mí ni.
O fẹ́ kí n fadé lé. Mi máa nà ẹ́ pa.
O bá fi Panama lé.
Ọmọ àdúgbò wọ̀ ni mímí sọ ọmọ máa ṣe é ṣe.
Kò kí ló kàn mí pẹ̀lú Ọ̀yẹ́ Pa mí ni.
Ok, mi yà wèrè gan. Mi yà wèrè gan. Ok, mo máa pa ẹ́ dànù náà.
O ti ń nà mí látàrọ̀. Fi ìyàwó mi lọ́rùn sílẹ̀. Fi ìyàwó mi lọ́rùn sílẹ̀. Fi ìyàwó mi lọ́rùn sílẹ̀. Kí ló dé? Kí ló dé? Ṣé ìyàwó tiẹ̀ ni?
Ṣé mi ló bá sọ̀rọ̀?
Wá máa lè ìyàwó mi lára.
Ah, ọ̀lọ́.
Èmi ló ń dúró tì.
Ẹ̀ẹ́. Mi máa.
Ok.
Ó ti wí, mo ti ṣe ẹ lọ́wọ́. Náà, mi máa condemn ẹ.
Máa pa ẹ́. Ṣé tó pé mi níbọn?
Mi máa condemn ẹ.
Máa yìnbọn pa ẹ́ ni.
Jẹ́ kí n mú ẹ 1 point.
Yé.
1 point.
Ah ah. Ṣé torí pé o tóbi? Òfin àjẹmí ẹ̀ wá.
Má wọrí, má wọrí ìyá. 1 point. 2 point.
Yé yé yé, o tún fi àjẹmí lórí ìyàwó mi. O fi àjẹmí. O fi àjẹmí. O tún bá wà fi àjẹ.
Ẹ ọ yà mí ẹ o. Now, final round.
Ibo ló fẹ́ kú sí? Sọ ibi tó fẹ́ kú sí fún mi.
Anthony Joshua, ready. Power of Joshua.
Ẹ máa wò wá o.
Ah, no. Ṣé kò ń ṣe ènìyàn máa finish ẹ báyìí?
Fàtáì ló lè jà o, ìjà ló lè.
Hooking point. Mo bá tiẹ̀ jẹ́ hooking point. Hooking nìyẹn. Now jẹ́ fadélé fún ẹ.
Ó fi àjẹ́ mi.
Ẹ
Ó fi àjẹ́ mi. Ó gbà ìyàwó mi, ó tún nà mí.
ẹ
Gbọ́, tí bá padà wá, máa sún ẹ mọ́lẹ̀ ni. Wọ́n máa parọ́ pé ó fẹ́ ra àkàrà. Àkàrà kọ́ ló wá rà, ìyàwó mi ló fẹ́ gbà.
kẹlẹ̀kẹ̀ burúkú o.
Tí ẹ máa bàjẹ́ ni. Yẹ yẹ yẹ, wàràpá o, wàràpá.
Ẹ bá tiẹ̀ jẹ́ olórí burúkú olóṣì. Mi sọ fún ẹ pé má máa dà fún mi, máa pa ẹ́ straight.
Ní kíni, ibo ló ń bọ̀? Ṣé tó fẹ́ wá lu èmi ni? Níbo ló ń bọ̀? Ṣé bó ló fẹ́ alákàrà?
Èsì
Ṣé bó ló fẹ́ alákàrà?
ẹ.
Kí wàá lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ ń sìn?
Kí ló dé tó máa ń sọ rubbish lẹ́nu náà? Orí ẹ̀ ti bàjẹ́ o.
Orí ẹ̀ kan dá o.
Èmi ò falákàrà olórí burúkú eré ìpínlẹ̀ kó máa embarrass mi kiri. Kó o sì kó ọ̀rọ̀ fún mi.
Kémi jẹ́ kó rí mi pé tó bá yẹ wà ló fọmọ alákàrà, òun náà lé ẹ títí láti ìta tó pariwo lé ẹ lórí, tó tún wá kó embarrassment ẹ tó kó wá sínú ilé.
Láti oyeyeye lọ gbá wọn bá fún yẹn ká lọ jọ. Down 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 down.
Lọ síbo àǹtí mi.
Ah, mi tí kò ṣéǹjì tí mo fẹ́ kó sínú kínní.
Lọ síbo.
Ṣáà lọ sọ ní tó bẹ́ẹ̀ gbé lọ síbo.
Ẹ wo, ẹ kàn ń waste mi náà ni. A máa dé sọ̀hún, àkàrà tànà, àkútà náà, a máa tún dàpọ̀ mọ́ tẹ́ni. Gbogbo dídàpọ̀ dídàpọ̀ yẹn, a máa máa wòran náà ni. Ẹ wo, èmi ó ti sú èmi o. Ó ti sú mi.
Láti ṣó òyọnu tó ṣe ní bẹ̀bẹ̀rẹ̀ tó jókòó pa sórí chair síbẹ̀. Ó sú ẹ, ṣáà ní jẹun nìkan, ó ṣe bí ta ti ṣe láti ń jẹ ni.
Ẹ wo sista mi, ẹ má jẹ́ ń tàn yín. A lè tà. Èèyàn kan ti sọ fún mi pé àjẹ́ nìyá kárí. Ẹ dẹ̀ mọ̀ pé ìyá ẹ̀ ló fi ṣe àkàrà ilé lọ́wọ́. Definitely òun náà ti dàjẹ́ nìyẹn. In fact, automatically ó ti dàjẹ́. So ẹ má worry. Ẹ jẹ́ ká máa ta nǹkan míì, ká máa ta bí bọ́s corner, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Ó lè jẹ́ yín lọ́wọ́ àǹtí mi. Àkàrà yóò ń ṣọ̀nà yín. Èmi tún máa ti advice, ẹ jẹ́ ká kúkú kókò ládùúgbò yìí, ká lọ bẹ̀rẹ̀ ń bò mí. Ẹ wò ó ti sú mi o, ó ti sú mi, ẹ kàn ń waste mi ní kíńtà yẹn ní Ọlọ́run.
Láti kí n kó kúrò ládùúgbò fún ọmọ inú mi.
Ẹ́
Kí mi kó kúrò ládùúgbò fún kárí láti. Èmi. Ó ti yé mi, lọ kó bá fún kò ní ṣe ń sọ. Láti lọ kó bá fún kò ní ṣe ń sọ.
ẹ ti mọ̀ pé mi ò ní nǹkan tí mo máa sọ, máa tẹ̀lé yín náà ni. Ẹ já tún lọ máa jọ wòran, ẹ já lọ.
Ah, Sifao. Ah, ọlọ́pàá mi o. Lórí ìbúlé ọmọ yìí.
Kí nìkan náà tó wá ń káwọ́ wẹ̀ lọ.
Ah,
Ọwọ́ márùn-ún mo ní ọlọ.
ọba pa mí ni.
Ọwọ́ márùn-ún mo ní ọlọ.
Ẹ ọsẹun.
Olórí burúkú ó ti gbọ́n ra nù.
Èmi tó wá ń dì mọ́lẹ̀ tó ń ṣe bó ṣe wọ̀n kọ́. Bó ló ṣe fẹ́ kémi wá.
Ẹ ṣebí ìyàwó àfẹ́sọ́nà mi ni ọ́.
Gbogbo ẹ̀ náà ní í ṣe ń rolú ẹ̀ ló ń ta Olúwa rẹ̀.
Wò mọ́ wulẹ̀ gbé kí nínú gbé kí nínú sáré yàn.
Bó ló jẹ́
Ah,
kí ló ṣe kàndé mọ́?
Kọ́ńdẹ̀.
Nígbà mo ń bọ̀ mo kí kọ̀dá lóhùn.
Bó ti wọ́n ṣe inú nígbà mi. Nǹkan kọ̀ǹdẹ̀, èmi ló dé. Sìfáwò lòun kí ọ ọlọ́ọ̀dáhùn.
Ṣé dandan ni kí n dá lóhùn? Dandan ni ó kí mi lóòótọ́, ṣùgbọ́n dandan ni kọ́ ni kí n dá lóhùn. Ṣé wọ́n rí owó rí tó ṣe mí ni? Nǹkan ṣe mí bá dé rù.
Kí ni ṣe ọ?
Sídìí ti kó lọ.
Ó kókó lé.
Sídìí máa accuse mi pé mi fẹ́ káàrí. Mi wá sọ fún pé mi fẹ́ káàrí alákàrà mi kan kó jẹ ní àkàrà ẹnìkan nìkan nìyẹn máa ń rà. Ẹ Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ pé rọ́ ni mò ń pa, bó ṣe kó rọ nìyẹn.
Ẹ kí ló àṣẹ ráì?
Ohun tó ní mi ò ṣe ẹni máa padà ṣe o. Kàrí tó ní mi ò fẹ́ yẹn máa padà fẹ́ káàrí ni.
Ẹ á jẹ́ pé ọ̀ sojú abẹ́ ń kó nù.
Kí wàá ní nǹkan náà? Ṣé nítorí obìnrin lẹsẹ̀ á ronú báyìí?
Àbí?
Ní tó wà lẹ́yẹ̀ lè jẹ́ tán. Bádìrú ọjẹ́ ń bẹ̀. Ìwọ náà jẹ. Bọ́gà yín náà bá dé yọ̀tún jẹ. National cake ni ẹ̀ lè parí rẹ̀.
Nínú bí.
Àwọn méjì gan ò burú eléyìí gan ò gan
Dákun, ta lọ ní yóò jẹ́ ń bẹ̀?
Yóò jẹ, ọ̀gá náà sì jẹ bọ́gà bá dé.
Àbí torí national cake ni olórí ibú ni olórí ibú.
Olórí burúkú ni olórí burúkú aládàjẹ ọmọ tó ní tálẹ́ǹtì. Wo máa wá èmi náà á jẹ́ ń bẹ̀ máa wọ̀rí. Máa rọ́ọ̀fù ayé ẹ̀, èmi rọ́ọ̀fù àìdá máa wo tiẹ̀ bàjẹ́.
Ìyá jẹ́ ni ó jẹ́ ń bẹ̀. Ọ̀rọ̀ ọ̀fùtà mo rò pé olórí ibú ni ọ́, ọ rò pé ìrìn lágbára ìgbà tí mo ṣẹ̀ ṣe tán ni.
Ọmọ ẹni tó ń fi sí lọ́wọ́ kó tó di pé bá wọn.
Ta lẹni tí ń fi sí lọ́wọ́?
Ọmọ ọmọ tó mo jọ ìrònú ọ̀pá.
Olórí ibú.
Ebi ń pa mí ju gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí lọ. Ẹ fi pàdé sọ́dọ̀ lórí ẹbí. Ẹ dá wa lóhùn.
Last àkàrà ni mo fẹ́ ta yìí, ẹni tó bá rí lórí ẹni tó bá dẹ̀ rí kórí kó máa lọ. Ẹ lọ sọ́dọ̀ àwọn onílé eré kejì àbí dọ́dọ̀ fẹ́ ra bí.
Wo
Ẹ dúró, ẹgbẹ́ àtẹ̀sọ̀kọ mi, ẹ get out.
Sórí nǹkan tí àlè ẹ tó dá sí mi lára, lórí tó pọnmi síkù tí ẹ ń gbé láyé kiri tó máa wá bí tó máa wá lóhun àkàrà bọ́ọ̀sì àkàrà tó ń tọ̀ wá, irọ́ ló pa, àṣẹ ẹjọ́ ń jí nǹkan jẹ olórí mi báyìí tí mo kọ́ lápá.
Kálá ni ẹ. Kẹ́yìn ní sùúrù kẹ́ kó sì lọ.
Ẹjọ́ tó máa jẹ́ rẹ̀ pàdé sọ́dọ̀ lórí ẹbí ẹ̀dá wa lóhùn jọ.
Èèyàn mi wẹ̀dà, ìwọ náà sọ̀rọ̀, kò sí wàhálà.
Ó fẹ́ jà ní ẹ filẹ̀. Ó fẹ́ jà ní.
Ọ ti dà sí wáìdì ẹ̀rí ọ̀kan. Alágbára! Ogun láyé kárí Fatai olórí burúkú ni ẹ dẹ̀ máa wọn gbogbo àwọn kọ́sítọ́mà lè pè wọn ò ní lè lọ. Àṣé aláǹgbá ló ń ṣiṣẹ́.
Ní òrà tún ní pé mo kó rẹ̀ sí sórí.
Màá ròyìn yí fáráyé.
Nígbà tó máa bú mi, máa tún dúró, máa jàkàrà.
Máa bá wèrè ẹni pé ẹ máa ṣẹ̀ṣẹ̀ ẹ ṣe sọ pé kí n parí
Kí ẹ bẹ̀rẹ̀.
Kárí aṣọ tẹ́kìlì lóòótọ́ ló sọ fún mi. Mi ò tẹ̀lé lùsà o. Ẹ wo bí mo sọ náà, mo ní injúrì mi tún lè lọlé. Alágbà ló dúró mi náírà crocodile.
Tẹ́ bá súnmọ́ máa gbé wẹ́wẹ́ mọ́ yín lórí orí burúkú. Tó bá fẹ́ ṣe orí burúkú Fatai, gbé aláǹgbá ẹ̀gbọ́n náà bẹ̀ yẹn. Ẹ̀yin olóṣì gbogbo yìí.
Ẹ ṣàánú ahọ́n mi.
Àwọn wèrè ẹyẹ ẹgbà báyìí, ẹgbà báyìí, ẹgbà báyìí, kẹlẹ́ máa jẹ́ aláǹgbá yín bẹ̀.
Bẹ̀rẹ̀ gbé. Ẹlẹ́rùgbẹ́rù ẹ̀hún Dayọ̀ lóòtù wá gbé.
Kí ni kan tá a fẹ́ ṣe báyìí?
Kí ló fẹ́ ṣe? Ọ̀dẹ̀ ẹrú ẹ̀gbẹ́ ni. Alágbà ilé tó kì í ló fi tẹ́lẹ̀.
Báyé bá yẹ ni o, ká máa ṣọ́ra o. Gbígbà bá yẹ ni o, ká ṣe jẹ́jẹ́. Ìgbà láṣọ ìgbàlẹ̀wù. A ò mẹ́ni àṣẹ, a ò mẹ́ni ara ń ta. A ò mẹ́ni àṣẹ o, a ò mẹ́ni ara ń ta o. Kò ì tán síbẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ajá òkúkú lùsọ̀ ló jẹ́ wa lọ́wọ́, ṣéun ló fà lára o. Ìlara ọ̀tẹ̀ o, ìlara ọ̀tẹ̀ o. Ẹ sọ fún wọn wo kò ì tán síbẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ì tán síbẹ̀ o, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ o, alọ́ba. Kò ì tán síbẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olúwa ló ṣe yí o, ọmọ ènìyàn kọ́ o. Olúwa ló ṣe yí fún ẹ o, kì í ṣọmọ ènìyàn kan. Tó bá ṣe péyàn ni, wọ́n ti kógi ọ̀là fi dáná. Bínúbínú kọ́ máa bínú, pẹ̀gànpẹ̀gàn kọ́ máa pẹ̀gàn, bínúbínú kọ́ máa bínú.
Ọ̀gá mi ẹ rọra.
Àkàrà hush puppy ló ń sọ o ní ìgboro.
Ọ̀gá ojú nǹkan lọ́rọ̀.
My friend, drive.
Omi lẹ̀ títí.
Drive.
Mo rò pé mo rò pé ọ̀gá ọlọ́dẹ máa wà òkè nínú Ọlọ́run kò sí wà.
Ọ̀gá alámì ní jẹ́ mo ṣe.
My friend, drive this car now. Drive and shut up. Drive! Ah! I'm sorry I had to yell at you, but drive. Kò dákẹ́ wọn náà concentrate kò máa mọ́tò just.
Ọ̀nà pé fún tó mi mọ ìwọ ni ṣé kí n gbọ́ ọ̀nà òyàyà.
Ibi tó bá ti wọ̀ kó gbà.
Àbí kí n gbójú gbogbo.
Ibi tó bá ti wọ̀ kó gbà. Ṣáàgbé mi débi tí mo lọ.
Ọlọ́run kú iṣẹ́ o.
Ẹ ní sùúrù.
Ẹ̀wẹ̀ ìkẹ́ mákàrà, àkàrà tó ń gbóná fẹlifẹli.
Má jà sọ mi gbóná mi ò já, ẹ sọ fún wọn kó tún sẹ́yìn.
Ẹ tún sẹ́yìn.
Àwọn kan náà dé kalẹ̀ tán rẹ̀ nìra yẹn máa sọ pé tí.
Wọ́n yẹ kẹ́ yá wájú wọn kẹ́
Ọlọ́run máa jẹ́. Àsánà mo ti dé bí Ẹ ká máa lọ.
Ẹ pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ lè bí ń pa yín tó ẹ ṣàgbà. Ẹjọ́ yín pọ̀. Ó yá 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 ilé ló ń wẹ̀dà.
Bread 100.
Ó yá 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 takara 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 fún wọn. Mi ní ṣẹ́ńjì o, mi ní ṣẹ́ńjì o.
Ẹ lọ sọ.
Ó yá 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 yá.
Àwa àtàkàrà oníbàárà ọ̀dọ̀ wọn lọ́hùn.
Ó yá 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 òun ni. Ẹ gbà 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 gbà.
Ẹ wo tí orí náà.
Dáwọn lóhùn, dáwọn lóhùn kọ́kọ́ lẹ̀.
Mọ́mí ẹ ló náìsì, wọ́n máa ń búyàn ni.
Wèrè gidi ni ìyá yìí.
Ẹ̀yin kò gbádùn.
Ọlọ́run á fún yín lálàáfíà.
Ẹ̀yin kò sọ.
Ẹ̀rín ní máa ló ṣe
fún ẹ. Ẹ bá mi ta 200. 500 mo fún ẹ, bá mi ta 200 sí mi gba change tó ní 200 sí.
200 yẹn tọ́lẹ̀ ń sọ sí kìíní. Ẹ gbà, ẹ fowó lẹ̀, fowó lẹ̀.
Kí fowó lẹ̀.
200 ẹ dáhùn.
Ẹ ṣé gan.
Ẹ pẹ́ ọ̀rọ̀ ẹ máa wọ ẹ. Ẹ dáhùn ní 200 200.
Ẹ wọ kí lẹ fẹ́ rà.
Àkàrà wà bí o. Àkàrà gbóná wà bí o.
Wọ́n pè yín lẹ́yìn bẹ́ẹ̀ yẹn ni ẹ wá rà kàrà.
Ẹ jọ mi ò kí ràkàrà wọn sílẹ̀ máa rí owó orí ìyàwó wọn nú ẹ̀bọ́n ṣe wà yẹn.
Ẹ ṣáà ní sùúrù ẹ tí.
Olóṣì ẹ tó bá àwìn ló máa ń rà lọ́dọ̀ wa o.
Lẹ́nu yín yẹ́bẹ́yẹ́bẹ́, ẹ̀yin tó jẹ́ pé ńgbàtẹ́ máa ń wá bí àwọn ilẹ̀ máa ń rà.
Irú ìyàwó lọkọ.
Irú kọ́ woro ni.
Hello, sir. Yes, sir. Èmi ti forward ẹ̀ sí mail wọn. Bẹ́ẹ̀ ni, máa lọ fún presentation láàárọ̀ ọ̀la. Of course, wọ́n ti sọ fún mi pé after the presentation we are travelling. Oh yes, wọ́n ti sọ fún mi. Okay, sir. All right, sir. See you tomorrow. Good night. Ọkọ mi, ṣòrí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọkọ tó jogún fún mi. If not that you are a very understanding person. Wọ́n ní mọ worth mi níbi iṣẹ́ wa. Ah! Wọ́n so appreciate me gan tó jẹ́ pé they can't do without me.
That's great. Anyway, thank God, business is not doing badly on my own end, so I'm doing very well. Won't pick up now.
Bless God. Oh, take a rest.
Ṣé wọn kò máa ń dá mi lọ́rùn? Tó bá parí iṣẹ́ pẹ̀lú mi báyìí, ó máa dàbí pé bóòtù ara mi ti tú dànù.
But I, ó mọ reason tí mo ṣe love ẹ.
Kí ni?
Mo sọ fún ẹ pé mo lóyún. Ó dẹ̀ gbà á. Òun ṣèṣe ọkọ lórí oyún mi. Kò sí nǹkan tí mo ní mo fẹ́ báyìí, wàá ṣe ni. Ọkùnrin mélòó ló lè dàbí ẹ?
Sórí ẹ̀ẹ̀kan mọ̀ pé mo wà caring. Ìwọ ni mo love ju gbogbo àgbáyé. Sórí gàrí bó ṣe wà yẹn, gàrí ló máa ta last. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bó ṣe wà yẹn, ẹ̀kan rò pa close. Lákìrìbọ̀tò ni. Lákìrìbọ̀tò ni.
Ó sọ bẹ́ẹ̀.
Èèyàn ò fọwọ́ kan rí, ó ń bá rádaràda kiri. Ká ní Jésù mọ̀ pé bó ṣe máa rí ni, ó máa fọmọ sáyé lọ.
Ó mà ṣe o.
Èmi ò dẹ̀ fẹ́ lọ bẹ́ẹ̀.
Àbí.
So torí ẹ̀ mo ṣe ń ṣe tiwọn.
Lágbára Ọlọ́run, máa bímọ yìí láyọ̀ àtàlàáfíà. Tá máa jó, tá máa ṣe kúmọ̀, tá máa ṣe pàtí.
Bó ní ká ti ṣe.
Jẹ́ àbímọ tọ́nà.
Torí ètò máa ń já mi jẹ lára.
Ó já mi lára jẹ.
Ètò máa ń já mi lára jẹ ni pé bó ṣe lóyún ìgan ṣe ń gbaṣẹ́.
Fatai, Fatai, wàá fọwọ́ mú kan nínú èmi àbí Kárí báyìí. Ó mọ̀ pé èmi ni mo lọ́mọ nínú báyìí sìn, Kárí ò lè bímọ fún mi. Èmi ò dẹ̀ fẹ́ rivalry rárá rárá rárá. Mi ò fẹ́ kéèyàn máa bá mi du ọkọ mi. Èmi mo lọ́kọ. Ọlọ́mọ ló lọ́kọ.
Ó yé mi, ó yé mi. Bó ṣé nǹkan tí Kárí ń ṣe ṣó lè ṣe ṣá?
Bí kí ni?
Ń gbìyànjú.
Ìwọ ni ìwọ lọ́rọ̀ dẹ̀ tó sọ́nsìn.
Má worry, sórí ọ̀rọ̀ tó sọ yẹn a máa ṣe bẹ́ẹ̀, but on one condition. Condition yẹn ni pé ṣé tí Kárí bá dé ṣó lè explain ẹ̀ fún kí mi àti ẹ̀dẹ̀ máa fẹ́ra lọ láti bẹ̀.
Ọ̀dẹ̀ wo ló sọ yìí náà? Ó ṣe máa ń wà bí ó dẹ̀ báyìí sìn.
Ṣé bọ́dẹ̀ lẹ́yìn méjèèjì? Ìwọ Fatai, Táwà, ìwọ tí mo pè ní best friend mi, tẹ́bí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé mi ni mo sọ fún, o lè betray mi. So wà tí Fatai ń fẹ́ra yín débi pé o ò tún wá fẹ́ lásán, o ti lóyún fún un.
Àfẹ́ra wa.
Fatai, ìwọ náà pẹ̀lú ìfẹ́ tí mo ní sí ẹ, tí mo fi gbogbo nǹkan tí mo ní tí mo fi nífẹ̀ẹ́, so o lè dà mí. Gbogbo nǹkan tẹ́yin méjì sọ ni mo gbọ́ o. Ó dùn mí o. Gbogbo nǹkan tó máa bí ẹ̀yin méjèèjì máa bí yín.
Àwọn mi Kárí ìgbà táwọn mi lọ lánàá ló lè kó wá tẹ́jú mi.
Ìgbà yẹn ń kọ́. Àwọn ẹ̀ ò lọ kó gbẹ́nu dákẹ́, àwọn èèwọ̀ ló lọ ọ̀bọ̀dọ̀ ọ̀dẹ̀ ẹ o fẹ́ jà ní, ṣó fẹ́ jà ní, ó dẹ̀ dédé àgọ́ ń sọ̀rọ̀ ni ìgbà tí ò lọ mọ́.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Èmi ò láìkí ẹ̀jà rẹ̀, ó ṣe bí ìmọ̀ kó yọ̀dẹ̀ báyìí náà. Ṣó ó fẹ́ bímọ fún ẹni? Èmi tí mo lóyún gan ó jà fún mi, ó sọ pé àwọn ẹlẹ́yà kàrí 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 àgbáyé òṣì ọ̀dẹ̀ òponu.
Títí ẹni mò ń ṣe ṣùgbọ́n pọ́ ọmọ ìyá jẹ ni ó lè pa ẹ́ o.
Ó kó pa ẹ́ dànù jàre, kò lè pọ̀ mọ́ mi, èmi gan lóògùn, dádì mi lóògùn, ọmọ Ìjẹ̀bú ni mí.
Ó yá kọjú sí mímọ́ ẹ̀ jẹ́ kó máa bá tiẹ̀ lọ.
Nǹkan dí sí ẹ, nǹkan dí síra mi.
Tí mi bẹ́ ṣe ń ṣe lè dẹ́rù bà mí.
Latifa, ẹni àìpọ̀. Latifa, mo ti ṣe kàrí o, mo ti ṣe kàrí o, mo kàrí alákàrà kan náà ni.
Kàrí o, èyí fọwọ́ kárí lẹ́nu, ẹ jẹ́ káwọn yín tí ẹ̀yà náà. Pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ tìgbà tí wọ́n rí aláǹgbá nínú ẹ̀wà tí Kárí fi ń dín àkàrà.
Gbogbo èèyàn mọ̀ pé ológun ní kárí.
Kárí kọ́. Èmi ni. Èmi ni mo ṣokùnfà bí aláǹgbá ṣe dénú ẹ̀wà tí Kárí fi ń dín àkàrà yẹn. Ọjọ́ kìíní àná tó wá pè mí pé kí n jẹ́ ká kókóró nítorí Kárí. Mo wò pé kí ni ká ti gbọ́. Àdúró mi, ọmọ kékeré kan wá lè kúrò ládùúgbò. Ìdí nìyẹn tí mo fi dọ́gbọ́n sí.
Tí mi yẹn náà pọ̀, ẹ jẹ́ kí n pariwo.
Má pariwo, má pariwo,
Àǹtí mi, lórí ẹjọ́ ọmọ ìyá mi ni o, ó yẹ kí n pariwo ni.
má pariwo.
Yẹn náà pọ̀, òkè. Àǹtí mi, ẹ ti gbọ́, mo ti gbọ́. Ọmọ ìyá mi ní kó sí kó tí màá ṣe bọ ìka ní àǹtí mi. Òkè mo ti gbọ́, àwọn máa sọ létà, ẹ má dára wá fún mi.
Darling, o ṣáà mọ̀ pé mo lọ sẹ́nu gan.
Excuse me? Enugu báwo? What do you mean?
But we talked about it last night.
Yeah, we talked about it. You came back from Port Harcourt last night. You told me they gave you a week off. So how come you're going to Enugu this morning?
You know what, darling? I have to go.
Listen, listen, listen. If my memory serves me right, alẹ́ àná ló dé olóòrè o dáná mi ò jẹ anything, mi ò bínú sí ẹ. Now this morning, o gbé báàgò náà lọ sí Enugu. Ṣé kí n máa bò gidi ṣọ́ni?
Okay, it's okay. You know what? My order for pizza for him. And I'll make sure you get something nice for lunch. Something like chicken and chips. Oh, mọ̀ pé oh, kúkú kí n jẹ oúnjẹ tiwantiwa kan náà lọ títí. Thanks, darling. I have to go. Thanks, darling. I'll see you, eh? Mi ò ní pẹ́ náà like that. It's just 6 weeks. 6 weeks, eh? I'll see you. Bye-bye.
Ta ni ẹ̀? Ta ni ò ní lẹ́kùn lé bàbá rẹ̀ tí ò? Ayé yín ò sì ní á dáa. Ẹ ti ń kan lẹ̀kùn lé bàbá yín tẹ̀ mọ́.
Yéé! Yéé jọ! Ẹ̀rọ mi yéé! Yéé! Yéé!
Ó máa jọyọ̀ fún òní kú sáà mi.
Mo ti kú, mo ti kú.
Wo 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 wo.
Ikú dé.
Ah, kọ́ńdẹ́dà.
Ọ̀ẹ́dọ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lé.
Akáàké wa.
Kí lẹ wá sí?
A fẹ́ yọ òróǹro lọ.
Ìfẹ́ Yes ma.
yóò yá gbéra lọ.
Yes ma.
Yes.
Yes.
Ìwọ.
Ó ti dé.
Ẹ bá bí farabalẹ̀ kó sún sẹ́yìn ọmọ ọdún gọ̀ǹgàn lèmi. Ọmọ àdúgbò ni wọ, ọmọ Mushin lèmi o.
Àmúṣin mi ò mọ o.
Ọlọ́run ọba ń gbọ́, ó ń ṣáná gan.
Ìdí òru àbọ̀látẹ́jú.
Ah, ìdí òro ni, a ní community gun.
Ọlọ́run bàbá bílí ẹ̀tẹ̀ kan balẹ̀ Ọlọ́run bàbá àgbàlagbà.
Ẹ̀rí ó yá lọlẹ̀.
Kújẹ́! Yé! Yé! Èmi ló dé jẹ. Ìbílẹ̀ ló ti jà. Ìbílẹ̀ ló ti jà. Ẹ má bínú. Ẹ má bínú. Yé!
Ìdí mi o.
Fatai sórí ẹ̀ pèsè.
Olórí burúkú ni mò ń ká mi smell park o.
Kí ni nǹkan tẹ́ ń ṣe bíbá? Ṣé ìyá wèrè méjì? Kí ló dé? Ṣé o máa rí ni?
O mọ̀ mi mọ́.
Mi ìmọ̀ rí kókó sí lọ.
Ìwọ tẹ̀lé kọ́ńdẹ̀ wá síbí ìyàwó tèmi, ìwọ gbà mí ìyàwó.
Ta ni ìyàwó ẹ? Mi ìfẹ́ mọ́ o. Mo ti fọ́nrẹ́ mi lóyún olórí ibu ní ọ̀dàlẹ̀ ní ẹ̀mí ò fẹ́ mọ́.
Ìta. Kò sí court injunction. Kò sí court injunction. Àjọfẹ́ra wa ní ṣùlọ́kà.
Ìta.
Mo fi rògbò fẹ́ náà. Nígbà tá kára ọ̀sán mọ́.
Mi ò lè fẹ́ ọmọ ọ̀dàlẹ̀ ní o ti dà mí bọ́ta. Bọ́ta náà kò rí burúkú rán mi, mo ti kó.
Ṣé mo mọ̀ mọ́ ni?
Ó mọ̀ mọ̀ bọ́ta.
Mi ò mọ̀ mọ́.
Kò jáde.
Kò jáde. Kò jáde. Jẹ́ ká sùn mí. Àlọ́mọ́ wá ṣe jáde. A máa sùn mí.
Ayé mi ò.
A máa sùn mí.
Má bínú.
Ìwọ gbé mi mọ́lẹ̀.
Má bínú.
Ó fi bílẹ̀ bá
bínú.
Bàtà ọmọ tẹ o.
Ó fi bílẹ̀ bá mi jà.
Yóò yóò. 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 Ikú dé.
Fatai.
Yóò.
Smack down.
Yóò. Olórí burúkú.
Máa kú ọ. Máa kú ọ. Oníbílẹ̀ lọ́wọ́.
Ọ̀rẹ́ ẹ̀ Fatai kò mójú kò mọ́ra o.
Ẹ lè mọ o.
Mo wá níjẹrin. Ó jókòó tí wà láti àárọ̀ títí talẹ́ tí mo fi lọ. Mo tún wá lọ́nà náà the same thing ni. Ó tún dé ní ìsìn mo wọlé mo kí wọn á tún lọ mọ́ra wọn. Mo tún bọ́ tá ń sìn kò tún wò pé ó yẹ kóun jáde fún wa. Ah, ṣé kò lọ síbi tó ti ń tàkàrà wọn mọ́ ni?
Tó bá ń gbọ́ yín mú, ìwọ ni mo yín mú sí o. Fatai tí wọ́n sọ yẹn, nǹkan ti ṣe, ọjà ti bọ́ọ̀sì mọ́nú.
Ọjà bọ́ọ̀sì ṣọ́ ń ta dírọ́ọ̀gì ni?
Ah, táwọn gbé dírọ́ọ̀gì ló gbé tó bọ́ọ̀sì mọ́nú ìbàdà o, tó bọ́ọ̀sì mọ́nú, ó ju ti dírọ́ọ̀gì lọ o. Ṣé kí ó dà ṣé kí òun ẹ̀ tó wá ta? Ṣọ pé àkàrà wọn tí o máa ń jẹ yẹn.
Tí a máa ń jẹ.
Tá àjọ máa ń jẹ, bọ̀wọ́ ló máa ń jẹ jù o. Ṣé o fẹ́ gbọ́dọ̀ jẹ́ mẹ́ta yìí? Nǹkan ṣe wọ́n gidi ni o. Àkàrà wọn, ṣọ pé scotch egg bó ṣe wà ẹ́, ẹyin wọn máa ń pọ̀ mọ́ tó máa ń fi ṣe sínú ẹ̀. Àkàrà tí wọ́n ọba lágbà bẹ́ẹ̀ bá.
Ẹ alágbà. Àyà tó ń rí mi bóyá ń sọ̀rọ̀ yẹn.
Àyà rí ẹ̀.
Àyà ń rí mi.
Látọ̀tọ̀ àbí kó lábàbà blue.
Ṣé mi kò tí wọ́n kú wọ́rọ́ pọ̀ bá?
A ò gbọ́dọ̀ ni tó bá ní pẹ́rẹ́ nǹkan ṣe àwọn méjèèjì nìyẹn o.
Ẹ nísìnyí tí ò dẹ̀ wá bọ́ tá ń sìn, ṣé kèmi máa lọ?
Má pariwo kó lọ kí ni?
Kí máa lọ ni.
Ó dà pé ọjà ti bọ́ọ̀sù mọ́ wọn náà nù. Wà á lọ bó bá lọ pẹ́rẹ́ òní délé tí mo fẹ́ ṣàṣẹ́. Tí mo fẹ́ ṣàṣẹ́.
Níwájú oúnjẹ ni.
Jọ oúnjẹ tèmi ọgbọ́n tí mo mọ̀ jẹ dé o. Fílẹ̀ ọwọ́ mi kò ní rẹ̀. Aloscope má tàn jáde sí. Máa wòrán tiẹ̀. Fẹ́tìfẹ́tì. Fatai.
Kí ló dé?
Yẹ́n rí ọ̀rẹ́. Wàhálà tún wà o.
Níbo?
Ilé kẹta ń jóná o.
Ilé àwọn wo?
Ilé kẹta sílé kẹrin sílé karùn-ún mẹ́ẹ̀ta ń jóná papọ̀ ni o at the same time.
Ilé àwọn wo? Yé!
Mi ò rí rí ṣé o rí èéfín?
Yé!
Èéfín burúkú ni o.
Jálọ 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 jálọ.
Kí ni? Ó ń jóná gidi kí ni kí ni kí ni mo là ń lọ.
Ìtumọ̀ yẹn.
Mo jẹ́ pàápàá náà. Mo tọ́ ẹ ní o.
Ó tọ́ mi.
Fi ọ̀rẹ́ mi jẹ́ ẹ̀ bẹ́ẹ̀ sọ̀bẹ̀ tó wà nínú ẹ̀sẹ́lì ni o. Ṣé o fẹ́ gbọ́? Nǹkan ti ń ṣe é gidi o. Ọmọ ìdílé látàrọ̀ fẹ́ kókó kìíní yẹn padà sílé.
N tó dé ló ní àwa wù wọn àbí?
Ìgbà tí nǹkan ti ṣẹlẹ̀ sí náà láti ní ìfura.
Èmi ló tàn síta.
Ẹ dóńtà.
Bó ṣe ń lọ yóò ní dé o. Ó ní dé.
Fún dòwú yẹn mi ò ní jèrè ẹ. Ní tó para bẹ́ẹ̀ ni ẹ. Tó bá ń gbọ́, màá lọ, màá bọ̀, olówó ayé mo lọ nìyẹn.
Tó bá tún gbọ́ thunderbolt.
Túndé Kìlàní, mo ṣe dáadáa dàbí ọlọ́dẹ, bàbá yín lọ ná.
Bẹ́ẹ̀ mo sọ fún tí ìbá ṣe tó dé náà, tí ìbá ń ṣe olórí ibu ilé náà tó tẹ́ǹdì tí ò jẹ́ mọ́ tó tẹ́.
Ṣé ẹ jẹ́ oúnjẹ yẹn sà?
I love it there. I love it so much.
Thank you, sir.
Very delicious.
Yes, sir.
Is she?
Ẹ ṣé sà.
Uh-huh.
How are you doing? I'm very well. Yeah, I'm fine. Gbọ́nà mo rẹ́ni kejì. Ìgbà wo ló ń bọ̀ nílé? Ó tún ti lọ Cyprus. No, I'm just wondering pé mi ò mọ̀ orin ẹni. You hardly tell me your movements. Ó dẹ̀ kí n mọ ibi tó ń lọ next. I mean, after 15 weeks of training. I pray God will crown your efforts. Ayọ̀ ní gbogbo ẹ̀ máa já sí. No, you know at all. Mo wà, mo wà. Okay, wá gbọ́. Èmi náà máa return call. I'll call you. I'll be here soon. I love you. All right, take care.
Darling, surely trip wa tọ̀tẹ̀ yìí kind of stressful, but at the same time very interesting. In fact, wọ́n so enjoy, wọ́n dey appreciate me gan this time around. We had fun because bí ṣe represent wọn, ó so funny sí wọn pé ah, ọmọ yìí, ó wàá mọ nǹkan tó funny. Lọ́ba tún ní Amẹ́ríkà yá kí n lọ represent àwọn lórí àwọn issues tá à ń fà yẹn náà. But I told them pé kàn jọ torí Ọlọ́run, I'm going nowhere. Ah, ẹ̀mí iṣẹ́ gùn jù ẹ̀mí èèyàn lọ mẹ́rin. Mọ́sọ̀ tó jẹ́ pé leave me is around the corner. Màá tún wá ní mò ń lọ sí US kan. Kò tiẹ̀ jẹ́ kémi náà ti enjoy ọkọ mi jà.
Yes, I'm good.
Ṣé wàá okay? Yeah, mo ní kí n sọ fún pé oúnjẹ yín ti délẹ̀ pé ṣé kí n díṣẹ́ ń sìn or later.
Ah, àwọn àdìṣe right away ni o. Because mi fẹ́ kó tutù, but bá mi fi cold drink sẹ́gbẹ̀ẹ́.
Okay. Oh, ṣé mi tẹ́lá sọ̀rọ̀? Hello. Baby, ẹ má pẹ̀pẹ́ tó wà jù.
What's that? I don't get what's happening.
Nǹkan tó ti ń ṣẹlẹ̀ nílé nìyẹn.
I don't seem to get you.
You don't need to get it, but Bólúwa ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ bó ṣe máa máa ṣẹlẹ̀ lónìí ẹ̀. Mo lọ jẹun.
Ọba, can you just stop there and explain what is happening here? Ọba, látìgbà tí mo ti dé ni mo ti ń béèrè lọ́wọ́ ẹ pé kí ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò yé mi. Mi ò understand. I'm in the dark and I need you to explain to me.
I'll explain. I will shed light into it. Ṣé mọ̀ pé in life, èèyàn máa need assistance. Gbogbo àwọn nǹkan tí wọ́n ò lè ṣe gẹ́gẹ́ bí obìnrin nínú ilé ọkọ ẹ̀, òun lọmọ yẹn bá ẹ ṣe.
Are you saying that o fẹ́ fẹ́ ìyàwó kejì or what?
Ah, well, tó bá jọ bẹ́ẹ̀.
You dare not. How can you? For crying out loud. Ọba, gbogbo wàhálà tí mo ń ṣe, gbogbo iṣẹ́ tí mo ń ṣe, gbogbo bí ṣe ń lọ tí mo ṣe bọ̀, ṣé nítorí tàwa méjèèjì ni?
Nítorí pé cripple ẹni tó fẹ́, òun ò níṣẹ́ lọ́wọ́ àbí?
No, ṣé bí Yorùbá ló sọ wípé ká fi ọwọ́ wẹ ọwọ́ báyìí lọ́wọ́ fi mọ́. I'm doing it for both of us.
Ọmọ wọn máa fi mọ́ Ọyọ́ pa. Ẹ ní kò abandon major obligations ẹnu lé yẹn.
Baby, ẹ dẹ̀ fi mi nìkan lẹ́nu ilé ń bẹ̀rẹ̀.
Yes, love.
Tẹ̀tẹ̀ mọ̀ pé ìbà ilé yẹ kí n sùn sí. Nítorí bá ti sọ̀rọ̀ wọn fún mi ni mi ṣe bínú o.
Right away, right away.
No, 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 Ọba, please let's talk about it. Ọba, wait, please. Ah! Ọba, ah!
That is time now.
Let's talk about it. Yeah!
Láyé, èèyàn kan assist ẹni.
Ah! Ah! Mo gbé. Ah! Mo gbé.
Hmm?
Ẹ má pẹ́ jù o.
Of course, pẹ́kẹ́.
Ṣé máa pé mi nìkan ni mo wà nílé?
Of course, ẹlẹ́gbẹ́ pé wọ́n nìkan náà ló dá wà nílé ló máa dà. But ṣe mọ̀ pé since tí wọ́n ti wà ní kíní fún fẹ́ máa ṣe ń tà. Ó ti bàyẹ̀ pé ẹni tó bá mọ ìwúrà lèèyàn ń tà fún ni. Mi ò dẹ̀ fi ẹ́ ṣeré. Eh? No worry, mi ní pẹ́. You know what you do for me now? Jọ bá mi lọ sí ìsàlẹ̀, gbé báàgì mi fún Kọ̀ǹdẹ̀.
Okay.
Kó dẹ̀ sọ pé kó warm, I'm sure yẹ kó ti warm ẹ̀ kó dẹ̀ ti fọ̀. Ṣùgbọ́n, all right, sweet.
Ẹ má pẹ́ o.
And then ìwọ, ó ní mi lára. Ó ní mi lára gan-an lé. You're very free to travel. Go for seminar, go for meetings, go for whatever you have to go for. 6 weeks, 7 weeks, 8 weeks. You're free. O free láti rìn tó bá wùn ẹ́. Tí ẹ lọ for a while.
Ju kó máa fẹsẹ̀ gbálẹ̀ kiri dé lọ, ó ní mi lára, ó ń disturb peace mi. You know what doesn't work for my spirit? Kí wọ́n máa daddy, ó máa affect spirit mi. I love when people are free. You are very free to go to wherever you want to go. If possible, má communicate pẹ̀lú mi. You know you are a career woman. And your career, the nature of your job, you have to hold it to high esteem. Oh, gbọ́dọ̀ fi iṣẹ́ ẹ̀ ṣeré. So I'm challenging you. Be a better career woman. If possible, má jẹ́ you can go. Kí ló ń ṣe fún mi náà tẹ́lẹ̀? Eh? Do you understand what I'm saying? Good day. Ẹ bá dẹ̀ ń lọ ẹ tilẹ̀kùn.
Yinka, mi ò really understand nǹkan tó ń ṣẹlẹ̀. What is Kọ́ndẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú má dá ẹ kú tẹ́ḿpà ẹ rọra ẹ jọ̀ọ́.
Ṣé bó ṣe rí ìjókòó yìí, ó jọ ìjókòó tó yẹ pé ìwọ náà máa dúró máa bá ara ẹjọ́ àbí?
Ẹ má bínú. Ẹ ṣáà ẹ rọra ẹ.
Can you please get out?
Don't go anywhere. Stay there. Don't even move an inch.
Oba, why are you doing this to me? I mean, what exactly have I done to you to deserve such treatment? Can you tell me?
Àǹtí mi, ẹ wò, gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́, ẹ máa ní sùúrù ni o. Ẹ máa ní sùúrù gidi gan.
Mo ti gbọ́, màá ní sùúrù, bọ̀ ẹ bá mi sọ fún kíní pé kó jáde sẹ́, kó jáde, mi ò fẹ́ rí inú ilé mi. She should just get out of here.
Ṣé ẹni gbogbo jókòó tí gbogbo wa jókòó yìí torí kó lè dá ni o. Ẹ mọ̀ pé yìí náà lẹ pè mí, lẹ ṣàlàyé gbogbo nǹkan tọkọ yín ń ṣe, lẹ ṣàlàyé fún mi. Bọ́n ṣe máa tì sí tó gbóbìnrin wá ka yín mọ́lé. Ṣé dígẹ̀ tẹ́ ń wò yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí o. Èmi àti Kàndé la mọ bó ṣe dénú ilé yìí.
I don't understand.
Madam, kò rí bẹ́ẹ̀ ṣe ń wo yẹn o.
Eh?
Nǹkan tó wà kún gbọ̀ngàn ni pé iṣẹ́ rí ẹ̀mí iṣẹ́ ó kún jẹ̀mí èèyàn lọ. Torí amọ̀pá kíkanjú níbẹ̀ ẹ máa ń ṣiṣẹ́ tẹ máa ń tra yẹn tẹ máa lọ yẹn ẹ ń kí ẹ̀fọ̀kọ yín. A wò pé àwọn Yorùbá wọ́n ní pé tá a bá fi sílẹ̀ lè wúrẹ́ máa gbé kí wúrẹ́ máa gbé torí mo mọ̀ pé èèyàn dáadáa lè máa jẹ́. Èmi àti Sisi Yínká la wá fi dàbí ọgbọ́n láti ṣe rí kàrí tẹ̀ ń wo yìí alákàrà lásán ni. Akàn mi mọ bẹ́ẹ̀ ṣe máa ń pè òyìnbó ẹ̀ akàn fọ́ọ̀sì yẹn akàn.
Ní tí ẹ má bínú náà, ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ plan work ni. Uncle kan dẹ̀ lọ gbé mi wá bíbá pé kí n wá bá wọn ṣiṣẹ́. Àkàrà lèmi ń tà, àǹtí gan mò ń pa ẹ̀. Kódà àwọn aṣọ tí mo wọ àwọn ló ń fún mi. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Wọ́n ní táwọn bá gbé mi wá bóyá ẹ máa change. Ẹ jọ̀ọ́ máa.
Let me get you. Nǹkan tó ń sọ fún mi ni wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí drama ni. Are you serious?
Ṣé pé matrimonial issue lè ó lè ká ẹ lára báyìí? Today you're traveling, tomorrow you're flying and everywhere. So o lè jókòó báyìí kó sọ̀rọ̀ lé ẹ before. So you can actually sit like this and talk about your home.
Forgive me, please. Ṣé ẹ ṣé gan ni mo dúpẹ́. Darling, please, please, please. Darling, please forgive me. Forgive me. Forgive me. Forgive me.
It's okay. It's all right. It's all right. It's all right. It's all right, baby. It's all right. It's all right.
Bọ́dà Kàndé, ẹ ṣé o.
Ọkọ̀ tó pẹ́ o.
Ẹ̀rù bà mí o.
Sórí bó ṣe máa ń rí nìyẹn gba tájẹ plan ẹ̀ everything dẹ̀ lọ́ba ṣe wò ó wà òkè.
Ìgbà tí ó kàn sọ pé ká bẹ̀rẹ̀ yẹn, ẹ̀rù bà mí o.
Ẹ̀rù ń báyìí.
Ilé olè má lọ dàrú, kí wọ́n lọ lé mi mo dálé wọn rú.
Sórí ọ̀gá tún ti sọ pé ọ̀fẹ́ sọ lójú madam ni. Ọ̀gá ti promise pé àwọn máa kọ́ big restaurant fún ẹ tó yẹ pé àkàrà yẹn á tún lọ to the higher level. Ẹ tí wàá máa takàrà worldwide.
Ọlọ́run ṣe ẹ ṣé ẹ ṣé.
Bí gbogbo ẹ̀ ṣe rí nìyẹn. Sórí ìgbà tí gbogbo nǹkan rẹ̀ ti dán mọ́rán mọ́rán báyìí, so èmi náà wá rò lọ́kàn mi pé kí ẹran wọnú egungun, kí egungun wọnú ẹran.
Nífẹ̀ẹ́ gan. Wí wí.
Ọkùnrin yẹn tún ti bẹ̀rẹ̀. Ṣé torí pé ẹ ṣe mí lóore lè ṣe wá fẹ́ lóṣòtì? Irọ́ mi ò lè fi yín lẹ̀.
Kò dáa kóbìnrin wà kó má ládé orí. Ó nídìí adé orí o.
Tí bá tiẹ̀ máa nídìí ọkọ, Ọlọ́run máa pèsè ń bò mí.
Kí wàá dé fún ọ?
Ẹ ṣáà mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Mi ń bọ̀.
Ẹ get.
Mi ń bọ̀.
Kí ni?
Lórí burúkú ni wọn náà yẹ kó ti mọ̀ púpọ̀. Mo mọ̀ kó máa bá ẹ lójijì. Ṣé o rí bó ṣe wà yìí, gbogbo nǹkan tó ṣe, òun ló ti realize. Tí ò bá realize kò lè wá bí. Ṣó ti yé ẹ, ó ti realize gbogbo fault ẹ. Then ìwọ gan kò ṣe pé o right tán. Ìwọ gan ti realize gbogbo èpè tó máa ń ṣe yẹn. Sórí èmi náà tó bá pé mo fi ìwà tútù àbọ̀ ohun tútù mo fi bá Títí sọ̀rọ̀ ni, Títí gan ò ní kó lọ. Ṣé o rí propose tí mo propose sí ẹ, ẹ̀tàn lásán ni torí tiẹ̀ ni. Mi sọ fún pé o ti confirm fún un. Àti pé wọn náà ò realize rárá lórí àwọn ọ̀rẹ́ tó ń kó. Àwọn ọ̀rẹ́ burúkú ló ń kó. Ọ̀rẹ́ burúkú gbà ó ti kó lé ayé ẹ̀ lé wọn lọ́wọ́, ó ti kó wọn sórí jù. Wọ́n máa gbọ́ kọ́mọ ẹ̀rọ àbí kán ba tiẹ̀ jẹ́ ni. Wọ́n gan gbọ́dọ̀ realize, torí realize lọ́kọ̀ ayé tó ti yé ẹ. Jẹ́ kí mi fún ìwọ náà ṣe kiri ṣe bí ọkùnrin.
Ẹ wo mi lè fẹ́ Fatai mọ́. Ẹ mọ nǹkan tó ṣe fún mi. Ó tún fúnra mi lóyún, best friend mi. Ó fúnra mi lóyún, kò tún feel bad, ó bìjẹ́ mi. Àìrọ Fatai mi lè fẹ́ mọ́ máa lọ.
Fojú owó kárí, jẹ́ kó ṣàlàyé.
Kárí kárí kò dé wá rí bẹ́ẹ̀ o. Ó lè mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan o. Sórí gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀yìn alákòóbá ni wọ́n fẹ́ dàrin wa rú ni. Ṣó mọ̀ pé mo dẹ̀ ti sọ fún ẹ rí, ìwọ ló trọ́ọ̀sì wọn jù. Sórí bóyá ìwà èyí tó lóyún yẹn, èmi kọ́ mo fún lóyún o. Ó parọ́ mọ́ mi ni o. Ọjọ́ kò mọ̀ làwọn bàbá ọmọ nọ́kàdàdé náà wá gbọmọ wọn. Mo ṣàlàyé fún Kọ̀ǹdẹ̀.
Ọlọ́run ló yọ wọ́n kàdá tán kópa náà wà ní tọ́mọ jọ wọ́n bí wèrè.
Fatai ò lè change.
Máa change, APC ni mí, mo ti di Buhari, máa change.
Lé olórí burúkú kò propose rí. A máa wí yín wèrè. Ọmọ ọmọ sàṣọ yẹ́ẹ̀sì fún ẹ bẹ́ẹ̀.
Ẹ ṣe ẹgbẹ́ nu sọ̀hún, ó ti gbà padà.
Yájá lọ́mọ kankan ẹ. Ìwọ lórí láyà ò kẹ́rù jáde, ó kúrò lé mi, ó kó jáde. Tó bá jẹ́ mi, èmi sórí sẹ̀, tó bá jẹ́ mi gangan ni mi lé ẹ jáde ni mo kẹ́rù ẹ jáde, wọn á lọ́kùnrin burú ẹ tó ti dájú ẹ lójú báyìí nísìnyí. Rubbish.
Má bínú, má bínú ọkọ mi. Kò ń ṣẹ̀bi èmi náà. Títí ò bá gbọ́n yìngì, inú ò ní bàjẹ́. Olórí burúkú yẹn ló pò kọ bànújẹ́ fún mi mu.
Olórí burúkú yẹn ló pò kọ bànújẹ́ fún ẹ. Ṣé wọn mọ̀ páyé ìṣúra ti rà ni? Ó mọ̀ páyé ìṣúra ti rà.
Má bínú ọkọ mi jọ̀ọ́.
Èmi ò bínú sí ẹ o. Gbà tó ti lọ gan, èmi gan ọmọ mi ìsẹ́ mi nípa ọ. Mọ̀ pé mi ò kí ń ṣe àyàngbà káàkiri. Kò sẹ́ni tó lè mọ̀ ọ́ lò bí wọ́n ṣe máa ń lò mí.
Ọkọ mi o, èmi náà miss ẹ.
Ẹ jẹ́ ká wá, jẹ́ ká di ládé ká lọ dáná lé bàbọ̀ ara wa.
Ọ èmi gan kó jó wa ni.
Máa gbó ẹ jìgìjìgì.
Màá jó fún ẹ̀rọ abẹ́, màá jó sínú ọkọ mi.
Ọ̀yá dìde dìde dìde. Ah, mo bí ìṣe ọ̀nà sídi.
Ọkọ mi o, ọkọ mi, mo ti miss ẹ.
Dídú sídi. Ah, ó ń ṣe mí kìsìkìsì. Ah, sídi sídi, máa ṣí gbogbo sídi ẹ̀.
Èmi bá ṣí gbogbo nǹkan tó wà lábẹ́ compact disc.
Ẹ̀yà. Ee, yé ìyàwó mi ọ̀nà.